إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب. إن
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل الكتاب على عبده ولم يجعل له عوجا، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومرشدنا محمدا عبد الله ورسوله. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحبه والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Alhamdulillah, ọba tó ṣe pé òun náà ló sọ Alukur'ani kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó sọ Alukur'ani kalẹ̀ ní ìwé òdodo, ìwé òótọ́ tí ò sí èméjì ń bẹ, tí ò sí irọ́ ń bẹ, tíbì kan ò wọ́ ń bẹ. Ó sọ kalẹ̀ kó máa jẹ́ ìkìlọ̀ fáwọn tó ṣe pé wọn ò gbọ́, kó sì máa jẹ́ ìkẹ́ ìródùnú fún gbogbo àwọn tó ṣe pé wọ́n gbà fún Ọlọ́run, wọ́n sin Ọlọ́run ọba. A jẹ́rìí pé kò sí ọba kan àyàfi Ọlọ́run, ọba kan ṣoṣo. A sì jẹ́rìí pé aṣíwájú wa, olólùfẹ́ wa, Ànábì wa Muhammad, ẹrú Ọlọ́run ọba ni, òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa wà pẹ̀lú rẹ̀ àtàwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà rẹ̀, àwọn tàbíìn tó ṣe pé wọ́n tẹ̀lé lànà wọn fi wá kárí gbogbo àwa àlè umma tí Ọlọ́run ọba ní ká máa jẹ́ ìjọ Ànábì wa Muhammad lọ fi díjọ́ kẹyìn. Akíra wa ní okú ẹ̀sìn Islam pé kí Ọlọ́run ọba kó jẹ́ kí àlàáfíà rẹ̀ kó ráyè lára ẹnì kọ̀ọ̀kan wa níbi tí ẹnì kọ̀ọ̀kan wa tá a ti wà tá a ti ń wo Sunna TV Yorùbá.
Àmín.
Ọlọ́run kó san wá ní ẹ̀san rẹ̀. A dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run tí ó ṣọ́ wa fi di àkókò tí a wà yìí.
Alhamdulillah.
Bákan náà, a sì fún àwọn olùgbọ̀wọ́ ètò yìí, a kí wọn púpọ̀, a ṣàdúrà fún wọn. Iléeṣẹ́ Sunna TV Yorùbá, láti ọ̀dọ̀ ọ̀gá fi débi tí ó parí sí, àyè náà, àyè àlùbáríkà ní a wà yìí. Abẹ́ Ọlọ́run ọba, Ọlọ́run oníjọ́ parẹ́ o. Ẹ̀san tí Ọlọ́run máa ń sàwọn ẹni rere, abẹ́ Ọlọ́run, ọlọ́mọṣẹ́ àṣẹ ẹni kọ̀ọ̀kan wa ní àyè yìí àtàwọn òṣìṣẹ́ bẹ́ẹ̀, àwọn àfáà bẹ́ẹ̀, fi wá dọ́dọ̀ mùṣírìfò wa Dr. Abdulrahim Shitu Thani. Ọlọ́run ó sẹ́ni kọ̀ọ̀kan wa lẹ́sàn-án rẹ̀ o.
Àmín.
Báyìí, èmi nìkan kọ́ ni mo wà lórí ètò láàárọ̀ yìí. Gbogbo wa láti mọ̀ pé tí n bá wá, mo wá fún akọ Lárúbáwá, ṣùgbọ́n alhamdulilayi, lẹ́ni nǹkan míì látorí rẹ̀ jókòó náà ni nítorí ọ̀rọ̀ Ọlọ́run ọba sábà sìkò àlùbáríkà tí a wà. Àwọn tí wọ́n pẹ̀lú mi lórí ètò yìí, ìkan nínú àwọn àfáà wa pàtàkì ni tó ṣe pé ìmáàmù ńlá làwọn náà ní ìlú Kútọ́nù, ní mọ́ṣáláṣí Ayéláwájẹ, àwọn sheikh wa, ustaz wa Abdulrafin Hamza, àwọn ni wọ́n ń bẹ pẹ̀lú wa lórí ètò. Àtọ̀ lọ́dọ̀ wọn pé káwọn náà kí wọ́n bá ní sọ̀hún sí gbogbo wa tí à ń wò wá báyìí, kí Ọlọ́run bá kó jẹ́ kí kárí wọn pẹ́. Yatafaddal mashkura.
Bismillahir Rahmanir Rahim. Allahumma iftah lana kitabak wa sunnata nabiyyik zahiran wa batina, batinan wa zahira, bijahi zatika al-muqaddasa. Allahumma amin. Allahumma amin. Tó adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Tó Sunna TV Yorùbá náà la wà yìí.
Bẹ́ẹ̀ni.
Àyè àlùbáríkà ni, àyè ìmọ̀ ni, àyè ìmọ́lẹ̀ ni. Inú mi dùn láàárọ̀ yìí pípọ̀ pé èmi pẹ̀lú dòkítọ́r lọ́lọ́run ní kájọ mọ́ ọbẹ̀ ní ìjókòó tàárọ̀ yìí.
Alhamdulillah.
Alhamdulillah. Àwọn tó gbé Sunna TV Yorùbá sílẹ̀, Ọlọ́run dákun, má jáwọ́ kẹ́ rẹ̀ lára wọn o. Àwọn ọmọ bàbá wa Alhaj Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run dákun, ìkẹ́ táyé ò sí tá a lè ṣe fún wọn mọ́, ṣùgbọ́n ìkẹ́ tàlkìyámọ̀ ń bẹ lọ́dọ̀ rẹ. Ọlọ́run dákun, má ṣe bá wa ṣe fún wọn. Gbogbo àwọn òṣìṣẹ́ Sunna TV, Ọlọ́run má jẹ́ á kábàámọ̀ pé kí la ṣiṣẹ́ láyè yìí fún, torí iṣẹ́ tí yín yàtọ̀ sí gbogbo iṣẹ́. Lóòótọ́ àwọn òṣìṣẹ́ pọ̀, ilé iṣẹ́ sì pọ̀, ṣùgbọ́n níbí bẹ́ẹ̀ ṣe gba láàdá, bẹ́ẹ̀ náà lẹ́tùn gba láàdá. Ọlọ́run jẹ́ ẹ bá níbi tó ti lérè. Ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Naam, doctor.
Tó a kí àwọn àfáwà gbogbo wa náà lẹ ti rí báyìí pé àwa méjì la wà lórí ètò báyìí. Ohun tí a wá torí rẹ̀ jòkó láàárọ̀ yìí, ohun tó tóbi púpọ̀ ni. Ó tóbi, ó pọ̀, wàláhì ó tóbi. Bàbá wo ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run tó ṣe pé òun ni Alukur'an, ìwé òfin àwa mùsùlùmí ni. Bákan náà, oríire ayé wa, oríire alikiyama wa kò kọjá alukur'an yìí. Alukur'an, bàbá wo, a rí i pé ọ̀rọ̀ Ọlọ́run ni. Ohun tá a bá sì ti pè ní ọ̀rọ̀, ó fẹ́ àlàyé, ó fẹ́ ká ṣàlàyé rẹ̀. Níbi àlàyé rẹ̀ ṣíṣe, àgbọ́yé jura wa lọ, àgbọ́yé jura wa lọ. Kí àgbọ́yé náà kó lè wá rinlẹ̀, Ọlọ́run wa ní kí ìmọ̀ kan máa bẹ tá ń pè ní ìmọ̀ tafsir, tafsir al-Qur'an. Àwọn bàbá wa lánàá fi dì sí àwọn ìyá wa, wọ́n sọ pé àwọn lọ sí tàùsírì. Ẹ̀rí tàùsírì ló pọ̀ jù. Tàùsírì tí wọ́n lọ tó ṣe pé tá a sì mọ̀ ní tafsir, ohun tó tóbi púpọ̀ ni eré tafsir al-Qur'an. Bó o la ṣe ń gbọ́ Kùránì yìí, bó o la ṣe ń tú al-Qur'an, ohun tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀ ní dèdè àkókò yìí nìyẹn. A dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba.
Alhamdulillah.
Ìmọ̀ àkọ́kọ́ nínú gbogbo ìmọ̀, ìmọ̀ àkọ́kọ́ nínú gbogbo ìmọ̀ náà ni ìmọ̀ tafsir.
Doctor, nígbà tẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní àwọn bàbá.
Naam.
Láyé àwọn bàbá pẹ̀lú tafsiri wọn nígbà ní.
Naam.
Bí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ tafsiri, ẹ máa gbọ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a nà nípọ̀pá, ẹni bàtà bá ò lọ tún bẹ́ ṣe, ẹni bàtà bá ò lọ tún bẹ́ ṣe o, ẹni bàtà bá ò lọ tún bẹ́ ṣe, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a nà nípọ̀pá o, ẹni bàtà bá ò lọ tún bẹ́ ṣe. Nígbà ní tí wọ́n bá ń ṣe tafsiri, àwọn gangan gan tí wọ́n ń ṣe, wọ́n mọ̀ pé ọ̀rọ̀ táwọn ń sọ yìí ọ̀rọ̀ Ọlọ́run ni, ó súnmọ́ kó bá wọn náà wí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n lè ní tẹ̀fsíìrì ti ya, kì í tún ṣe pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a nà nípò ọ̀pá mọ́. Lè ní àfọ́ onítẹ̀fsíìrì ni ó lọ gbé garawa kàbí kó gbé bàsíà ní ó fi wá bu pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. Ààrẹ ẹni tó fẹ́ wá dá sí ni yóò wá wẹ̀ ẹ́ fún látòkè délẹ̀. Tẹ̀fsíìrì ò ní wá bá òun náà tí ń sọ̀rọ̀, kò ní bá wí. Tẹ̀fsíìrì ọmọ bá àwọn míì wí, yóò sì máa tó àwọn míì ṣe, ṣùgbọ́n òun gangan gan tẹ̀fsíìrì ò ní kàn.
Allahu Akbar, Ọlọ́run kò ṣọ́ wa ń bẹ̀.
Allahumma amin.
Ọlọ́run kò ṣọ́ bẹ̀. Èyí tí àwọn kan tá a fẹ́ fi sọ̀rọ̀, nǹkan mẹ́rin àbí mẹ́fà la fẹ́ gbé yẹ̀wò ní ìjókòó wa yìí. Àkọ́kọ́ ń bẹ̀ náà ni kí là ń pè ní tafsir, kí ni ìtumọ̀ tafsir? Èkejì, pàtàkì tafsir, òun là ń pè ní ahamiya lọ́dọ̀ wa nukéw, pàtàkì tafsir. Ẹ̀kẹta, anwa'u tafsir, ọ̀nà mélòó ni tafsir pín sí? Ibẹ̀ láti máa fura pé ṣé tafsir náà tuntun pín ni? Ẹ̀rí tó sì jẹ́ pé kọ́dà ó pín ó pọ̀. Ẹ̀rí ọ̀nà mélòó ló pín sí? Nǹkan kẹrin, manhaju tafsir, ọ̀nà táwọn ẹni Ọlọ́run gbà fi tú alukur'an, á ṣàlàyé rẹ̀ fúnra wa. Ẹ̀karùn-ún, sifatul mufassir, ẹni tí ó bá tú alukur'an, ìyẹn àfa tafsir, kí ni àwọn májẹ̀mú, kí làwọn ròyìn tó yẹ ká rí lára àfa tafsir? Nǹkan kẹfà tá fi parí rẹ̀ náà ni mahzuratu tafsir, ohun tá a gbọ́dọ̀ bá pàdé nínú tafsir tó ṣe pé èèwọ̀ ni. A ti ń rí nǹkan oríṣiríṣi lẹ́nìí inú tafsir, àbí mo parọ́ ni, Sheikh wa?
Wallahi, ẹ ṣeun púpọ̀, doctor. Nígbà tẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa àwọn shurut, Òótọ́ àwọn májẹ̀mú tafsiri lọ́kọ̀ọ̀kan, ṣùgbọ́n àwọn àdáàbù tafsiri náà á mẹ́nubà wọn náà.
Bẹ́ẹ̀ ni, insha Allah.
Á mẹ́nubà àwọn àdáàbù tafsiri, àwọn àdáàbù mufassir.
Naam.
Ẹni tí ń ṣe tafsiri, irú ẹ̀kọ́ wo ló gbọ́dọ̀ ní?
Láwọn ẹ̀kọ́ tó yẹ
Láwọn ẹ̀kọ́ tó yẹ ká bá lọ́dọ̀ àfá onítafsiri.
Insha Allah.
Ìwà wo làfá onítafsiri ò gbọ́dọ̀ hù?
Allahu Akbar.
Torí àfá onítafsiri kò gbọ́dọ̀ máa sọ nǹkan kan fún wa kóun náà máa ṣe nǹkan míì.
Ó burú.
Ó burú pípọ̀, ó burú jáì, ó burú jáì.
Ó burú. La tanha an khuluqin wàtàtí mithlahu.
wàtàtí
Ó gbọ́dọ̀ máa kọ̀ fáwọn pé ah, ẹ má ṣe nǹkan báyìí, kó wá jẹ́ pé Ẹ̀yin náà láàmú bá ń bẹ̀.
ká máa bá nǹkan náà lọ́dọ̀ tiẹ̀ náà.
Ó kù díẹ̀ káàtó.
Allahu Akbar.
Ní abẹ́ bẹ́ẹ̀, á bẹ̀rẹ̀ láti á mú ìpele àkọ́kọ́ nínú ohun tá a torí rẹ̀ jókòó náà ni kí la ń pè ní tafsir.
Allahu Akbar. Tafsir.
Nítorí pé ó yẹ ká lè mọ̀ kí ni wọ́n ń pè ní tafsir. Bá a bá wa mọ̀ bùṣe ká wá wò ǹjẹ́ ohun tí wọ́n sọ fún wa nù tíra ń pè ń jẹ́ tafsir, òun náà ní ń bẹ nínú àwùjọ wa Àbí nǹkan míì là ń kanu tíra, nǹkan míì là ń pè ní Bá a bá lọ sọ́dọ̀ àwọn àfa, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa ni wọ́n túmọ̀ tafsir fún wa, ni wọ́n ṣàlàyé nípa ọ̀rọ̀ tafsir.
pẹ̀lú tá à ń rí láwùjọ tí wọ́n jọra wọn. tafsiri.
Tíra sì pọ̀ táwọn àfa ti kọ́ nípa tafsir. Gẹ́gẹ́ bí mo ṣe sọ níbẹ̀rẹ̀, ìmọ̀ àkọ́kọ́ nínú Islam náà ni ìmọ̀ tafsir, nítorí pé anabi sallallahu alayhi wa sallam, iṣẹ́ àkọ́kọ́ tànàbí kọ́ ṣe pẹ̀lú àwọn sábẹ́ ni kó tú Al-Qur'ani fún wọn.
Allahu akbar.
Ká tó sọ pé à ń kọ́ fíkíwù, à ń kọ́ tawhid, à ń kọ́ nǹkan kan, nǹkan àkọ́kọ́ tànàbí kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn sábẹ́ náà ni kó tú Kùránì fún àwọn sábẹ́.
Allahu akbar.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah. Mufasiru àkọ́kọ́.
Mufasiru àkọ́kọ́.
Anabi wa Muhammad
Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam.
A jẹ́ pé gbogbo ẹni tó bá jẹ́ mufasiru lénìí, ó gbọ́dọ̀ wá ìwà anabi kóun náà ní kọ́mọ̀ máa sọ̀rọ̀ kan káwá bá wà mí lọ́dọ̀ rẹ̀.
Naam. Ọ̀rọ̀ yẹn. Ó burú.
Allahu akbar.
Ó burú. A lọ sọ́dọ̀ ìkànnà àwọn àfa, Abu Hayyan ń sọ fún wa pé kí là ń pè ní tafsir. Ó ní ilmun yabhath an kayfiyati nutqi bi alfadh al-Qur'an.
Allahu akbar.
Ìmọ̀ tá a bá pè nǹkan ní mọ̀, ó ti yọ jahalu, àìmọ̀kó mbẹ̀, ó sì ti yọ ṣákù.
Oko oko.
Ó ti kó ń pé mo rò, mo rò, mo rò, kìí ṣe ìmọ̀. Ẹ̀rí bẹ́ẹ̀ bá sọ pé mo rò nǹkan báyìí, kìí ṣe mímọ̀ mọ́, àìmọ̀ nìyẹn. Ẹ̀rí ló fa làwọn Lárúbáwá, gbogbo ohun tó bá tóbi, wọ́n máa ń bẹ̀rẹ̀ pé ilmu.
Ìmọ̀.
Ìmọ̀ ní ohun tẹ̀yàn mọ̀ tó dá lójú. Ìmọ̀ yìí, iṣẹ́ kíní ṣe? Ìmọ̀ ń ṣe ìwádìí nípa bó o la ṣe lè ka alukur'an, bó o la ṣe lè pe àwọn aráàfin tí ń bẹ nínú alukur'an. Èyàn là ń pè ní Ilmul qira'at.
Tá a pè dáadáa. Allahu akbar.
Ẹ̀rí ilmul qira'at tí fi ń yọ pé iṣẹ́ wà ńlẹ̀ fún àfa mufasir, ẹ̀rí àfa tafsir, iṣẹ́ wà ńlẹ̀ púpọ̀. Níbo míì a máa bá pàdé tí a máa ń ka, ẹ bá ń wò táwọn àfa bá ń ka suratul Fatiha, wọ́n bá débi kan, wọ́n ní maliki yawmidin.
Allah. Yaomi
Àwọn kan ó tún sọ pé maliki yawmidin.
Yawmiddin.
Ẹ̀rí bóò làfà tafsir ó ṣe mọ̀ pé ah, ó ṣe jẹ́ máàlìkì níbì kan, ńgbọ̀ ọ̀ya wọ́n tó sọ pé máàlìkì níbòmíì, kí ni ohun tó fà á? Ẹ̀rí Ó gbọ́dọ̀ mọ̀.
Àfà tafsir gbọ́dọ̀ mọ̀. Allah.
Ìmọ̀ tá a fi mọ irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ ni. Èkejì, ìmọ̀ tó ṣe pé a mọ madlulatil alfaz, àwọn aráàfin tí ń bẹ, àwọn gbólóhùn tí ń bẹ nínú alukur'an, kí ni ń tọ́ka sí?
Ìtọ́ka sí wọn.
Ìtọ́ka sí wọn.
Lọ́kọ̀ọ̀kan.
Lọ́kọ̀ọ̀kan. Ẹ̀rí bákan náà, ahkami, kí làwọn ìdájọ́ tí ń bẹ fún àwọn gbólóhùn kọ̀ọ̀kan. Àfa tafsir ó kù díẹ̀ káàtó ńgbà tó bá rí eléyìí, wọ́n ní dọ́ràbà tó ní dọ́ràbù.
Hey.
Ẹ̀rí sẹ́rí pé ó ti jẹgi, àbí wọ́n ní kátàbà tó ní kátàbì.
Allah.
Ẹ̀rí ìmọ̀ kan ní ó sọ fún ẹ pé gbólóhùn yìí, eléyìí gbọ́dọ̀ gba dọ́mà, èyí ó gbọ́dọ̀ gba fataha, èyí ó gbọ́dọ̀ gba kásárà. Ìmọ̀ tá a fi ń mọ̀ gbogbo àwọn ìmọ̀ ni ànídìí rẹ̀. Wọ́tẹ̀rẹ̀kìbíyà, nígbà omi àwọn gbólóhùn tí wọ́n tò kalẹ̀, a máa rí i pé àwọn àfọ oníbàlágà, ìmọ̀ bàlágà wà ńbẹ̀, tó ṣe pé a ní nǹkan tá à ń pè ní hakíkọ̀ kíní yìí, hakíkọ̀ rẹ̀ lè èyí, màjáàzì rẹ̀ rè, ihun tọ́lọ̀ ń gbà lérò pẹ̀lú rẹ̀ rè.
A lọ sínú bàlágà náà kó tó di pé ó lè yé wa. Gbogbo àwọn ìmọ̀ yìí, ìmọ̀ tó yẹ kí àfa mufassir mọ̀ ni. Wa ma'aniha allati tuhmal alayha, kí ló àwọn ohun tá a gbà lérò pẹ̀lú àwọn gbólóhùn yìí. Bákan náà, tatimatu dhalik, ó tún kọ àwọn nǹkan tó pọ̀ tí ó máa wáyé nínú shurut táwọn ṣàlàyé rẹ̀. Ẹ̀rí ohun tá a mìíní pẹ̀lú tafsir ni ẹ̀yin náà fi kún kí ni àwọn àfa, nítorí pé ohun tó wà lọ́dọ̀ wa ń bí ó pọ̀ lọ́rọ̀ àwọn àfa. Kí ni wọ́n tún pé tafsir fún wa?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, doctor.
Naam.
Ẹ ṣeun pípọ̀. Tá a bá lọ ọ̀dọ̀ àfa àgbà ni al-Imam Az-Zarkashi.
Az-Zarkashi.
Nínú tírà wọn tá a mọ̀ sí Al-Burhan fi Ulumil Qur'an.
Tíra ìdí méjì ni.
Allahu akbar.
Tí àfa tafsir gbọdọ̀ mọ́ ní lọ́wọ́.
Allahu akbar kabira.
Ó dá púpọ̀.
Allahu akbar.
Naam.
Tírà ni àfa tafsiri gbọ́dọ̀ ní.
Naam. Ó gbọ́dọ̀ ní.
Torí tírà tó ṣe pé àfa tafsiri gbọ́dọ̀ máa padà sérí rẹ̀ ní gbogbo ìgbà fún àwọn ẹ̀kọ́ ńláńláńláńlá tí ń bẹ nínú rẹ̀.
Al-Burhan. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bàbá yìí túmọ̀ tafsir fún wa.
Allahu akbar.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan pé bọ́rọ̀ bá le dáadáa lọ́dọ̀ àwọn Lárúbáwá tán bá fẹ́ fún nǹkan ní iyì rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú ilmu.
Naam. Bẹ́ẹ̀ni.
Bàbá yìí ní ilmun yu'rafu bihi fahmu kitabillah.
Allah. Ilmu lòun náà tún pè.
Ilmu lòun náà pè.
Allahu akbar.
A jẹ́ pé kì í ṣe nǹkan tí gbogbo èèyàn máa ń kọlù. Ìmọ̀ ni.
Ìmọ̀ ni.
Pàápàá ìmọ̀ ni.
Ìmọ̀ ni tafsir.
Ìmọ̀ ni tafsiri.
Kì í ṣe làákàyè ni tafsir.
Kódà bí èèyàn bá ká ní èèyàn wọ jámíà, ó fẹ́ wá òun wá faculté tó ṣe pé bọ́ bá wọ bẹ̀ gbogbo ọmọ lọ́fẹ̀ẹ́ mọ̀ tán, lọ mú tafsiri.
Allahu akbar.
Torí inú tafsiri ó bá gbogbo nǹkan bẹ̀.
Allahu akbar.
Ó ha Al-Qur'ani, ó ṣe mustalah al-hadith, ulumul Qur'an, ó ṣe fíkíhù, ó ṣe àkídà, gbogbo nǹkan. Kódà gbogbo àwọn ìmọ̀ tó jẹmọ́ èdè Lárúbáwá, gbogbo ẹ̀ náà ló tún kọ́.
Allahu akbar.
Lọ́fàá bàbá yìí fi pè fún wa ní ilmun.
Àwọn bàbá wa ń gbà náà mọ̀ sọ pé ìmọ̀ ló ládìní ọgbọ́n ògbé.
Ìmọ̀ ló ládìní ọgbọ́n ògbé. Ìmọ̀ ló ládìní ọgbọ́n ògbé.
Ìmọ̀ ní.
Ìmọ̀ ní, ìmọ̀ ní, ìmọ̀ ní. Ọ̀rọ̀ gbogbo nǹkan, gbogbo ohun tá à ń sọ lé ní ó ti yá àwọn bàbá látọjọ́ tó ti pẹ́.
Allahu akbar.
Ẹ rí i pé ìmọ̀ náà làwọn náà pè.
Allahu akbar.
Àfa àgbà yìí ó ní ilmun yu'rafu bihi fahmu kitabillah.
Allahu akbar.
Ó ní ìmọ̀ ni, ṣùgbọ́n ìmọ̀ ni iṣẹ́ tí máa ń ṣe ni pé ìmọ̀ ń jẹ́ kí èèyàn ní àgbọ́yé tírà Ọlọ́run.
Tírà Ọlọ́run.
Ìmọ̀ ń jẹ́ kí èèyàn ní àgbọ́yé Al-Qur'ani. Ìmọ̀ ń jẹ́ kí èèyàn mọ Al-Qur'ani ní ti mímọ̀ tòótọ́.
Allahu akbar.
Torí pé mùsùlùmí gbọ́dọ̀ gbìyànjú ní gbogbo ìgbà kó máa lékún nípa ìmọ̀ Al-Qur'ani.
Allahu akbar.
Ìmọ̀ tí ó wá jẹ́ kí Al-Qur'ani ó yé ni dáadáa, ìmọ̀ tafsiri ni.
Tafsiri ni.
Al-Qur'ani tó ṣe pé a sọ kalẹ̀ fánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, a sọ Al-Qur'ani kalẹ̀ fánàbí wa Muhammad, ìwé ẹ̀sìn ni.
Bẹ́ẹ̀ni.
Constitution àwa mùsùlùmí ni.
Allahu akbar.
Al-Qur'ani ìwé ìtọ́ka ni, ìwé ìtọ̀nà ni, ìwé tó ṣe pé kíkà rẹ̀ ìbádà ni.
Allahu akbar. Bàbá ń ka gan.
Bàbá ń ka ìbádà ni. Tó bá a bá fẹ́ wá kà á tí ó fi jẹ́ ìbádà, àfi ká kà á dáadáa.
Bẹ́ẹ̀ni.
Nínú àwọn iṣẹ́ ìmọ̀ kan ṣoṣo nínú ìmọ̀ tafsiri nìyẹn. Ẹ ti sọ lẹ́ẹ̀kan ilmul qira'at.
Bẹ́ẹ̀ni.
Bá a bá fẹ́ ka Alukurani tá a kà á dáadáa, ìmọ̀ ni a gbọ́dọ̀ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Bákan náà bàbá ní wà bayanu ma'ani, àti àlàyé lérí àwọn gbólóhùn kọ̀ọ̀kan tí ń bẹ nínú Alukurani.
Bẹ́ẹ̀ni.
Gbólóhùn kọ̀ọ̀kan bá a ṣe nígbè kan fún kan. Tá a bá ń ka suratul Fatiha, torí àpèjúwe Fatiha lẹ́fún lẹ́ẹ̀kan, a rí i pé àyè kan wà tá a ti máa ń sọ iyyaka na'budu wa iyyaka nasta'in, ìwọ Ọlọ́run ọba nìkan la máa sìn, ọ̀dọ̀ rẹ láàsì ti máa wá ìrànlọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn míì kàkàkúkà.
Allahu akbar.
Ẹ máa gbọ́ iyyaka na'budu wa iyyaka nasta'inu.
Nasta'inu. Ah.
Ṣẹ̀rí pé kódà béèyàn bá mọ̀ọ́mọ̀ tó bá sọ bẹ́ẹ̀, ó rugi eyín níwájú Ọlọ́run. Tó kí ni máa ń wá fa gbogbo àwọn nǹkan yìí? Ilmul qira'at bá jókòó dáadáa, èèyàn ó wíwí kú.
Bẹ́ẹ̀ni, èèyàn kàkàkúkà.
Èèyàn kàkàkúkà. Tó àfáà tún fi ń yé wa nínú ọ̀rọ̀ wọn nínú ìtumọ̀ tafsiri, wọ́n ní wastikhraju ahkamihi wa hikamihi.
Allahu akbar. Ahkamihi
wa hikamihi. Bàbá ní báwo lèyàn ó ṣe wá yọ Yíyọ àwọn Àwọn òfin ńláńlá tí ń bẹ nínú Alukurani jáde.
Àwọn òfin.
Ìmọ̀kan nìyẹn lọ́tọ̀. Àwọn òfin ńláńlá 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 tí ń bẹ nínú Alukurani.
Èmi ni haram, Èmi ni halal, makruh.
Èyí ni halalu, èyí ni haram, Makuru, gbogbo rẹ̀. Ìmọ̀ tẹ̀fsírì ni ó kọ́ wa, tẹ̀fsírì ni ó tọ́ka fún wa pé kíní yìí o, haramu ni, kíní yìí o, halali, èyí o, makuruhu ni.
Allahu Akbar. Allahu Akbar.
Tẹ̀fsírì ni máa ń ṣe àwọn àlàyé gbogbo nǹkan ni. Lákòótán ni pé ìmọ̀ tẹ̀fsírì, ìmọ̀ ńlá ni.
Allahu Akbar.
Ìmọ̀ tẹ̀fsírì kò ṣeé fọwọ́ kékeré mú.
Allahu Akbar.
Tó bàbá wa rí èèyàn kan tó jókòó póun fẹ́ ṣe tẹ̀fsírì, ó yẹ kó jẹ́ ẹni tó ní ìgbìyànjú gidi.
Allahu Akbar.
Torí àáfàá tẹ̀fsírì kì í sùn. Àáfàá tẹ̀fsírì ò gbọ́dọ̀ sùn. Tó tẹ̀fsírì ò sì mọ lérí pé mò ń ka tírà kan, pé tírà tẹ̀fsírì báyìí lèmi ń kà.
Jalalaini nìkan.
Jalalaini nìkan.
Ah, ah.
Á dérí ìdájọ́ Jalalaini ní kọ̀pẹ́kọ̀pẹ́.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹni a Jalalaini nìkan lèmi ń kà. Jalalaini báwo?
Allahu Akbar.
Ka tírà míì.
Ọ̀dà Sheikh, Ọlọ́run kó bá ní san yín lẹ́san rẹ̀.
Àmín, àtẹ̀yìn náà.
Àlàyé ni gbogbo wa ti gbọ́ yìí láwa tí à ń wò wá, tá a sì ń gbọ́ wa ní gbogbo ibi tí ẹnì kọ̀ọ̀kan wà. Àlàyé la gbọ́ yìí pé kí ni ohun tí à ń pè ní tafsir. Àwọn náà ti rí i pé ìmọ̀ kan ní ẹ̀rí tí ò sí iyèméjì ń bẹ. Bẹ́yìn ò bá mọ̀, kó má jókòó kó ń jókòó àfa tafsir. Ọ̀dà, mo fẹ́ wá béèrè, Sheikh.
Naam.
Ẹ wo ohun tá a kà nísìn nípa ohun tá à ń pè ní tafsir. Àwùjọ wa láfíríkà, ká tiẹ̀ sọ pé Benin ibi táwa wà yìí, ẹ̀rí láwùjọ wa, ká wò Benin, Nàìjíríà, Togo, láwọn tí wọ́n súnmọ́ wa nìyẹn o. Ọ̀dà, ẹ jẹ́ wá wo tafsir bí ṣe ń lọ nísìn ní mọ́ṣáláṣí kọ̀ọ̀kan. Ǹjẹ́ ohun tá a kà nísìn, à ń bá bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn àfa tafsir wa, àbí ìgbìyànjú míì làwọn ń ṣe là ń pè ní tafsir?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tó tá a bá wo ìtumọ̀ méjèèjì tá a mú ni, a rí i pé ó jìnnà tefétefé sí ohun tá à ń rí lérí tẹ̀rín.
Ohun tá à ń kà, ó jìnnà sí ohun tá à ń rí lórí.
Ó jìnnà pípọ̀. Ohun tá à ń pè ní tẹ̀fsírì, gẹ́gẹ́ báwọn afá ṣe túmọ̀ rẹ̀ fún wa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣàlàyé nísìn, ó yàtọ̀ sí ohun tá à ń rí lérí tẹ̀rín.
Báwo?
Tó tẹ̀fsírì lọ́dọ̀ wa ń bí, ohùn mi dùn ní tẹ̀fsírì.
Ohùn mi dùn.
Ohùn mi dùn náà ní tẹ̀fsírì.
Allahu Akbar.
Tẹ̀fsírì lọ́dọ̀ wa ń bí, mọ̀mọ̀ tán pa náà ní tẹ̀fsírì.
Allahu Akbar.
Kódà tẹ̀fsírì lọ́dọ̀ wa ń bí nígbà míì, mo mọ̀ yẹn bú ní tẹ̀fsírì.
Mo mọ̀ yẹn bú.
Kódà bá a fa bá ti ní problem kan pẹ̀lú ẹnìkan nínú àwọn jama, tó bá jókòó, la ilaha illallah, Àsìkò tẹ̀fsírì, èsì ló fẹ́ fún, kì í tún ṣe tẹ̀fsírì mọ́.
nínú àwọn jama, gbé sí lásìkò tafsir.
Tó bá a bá wá ní ká tẹ̀ wo madmúnù náà gangan gan, káwo nǹkan táwọn èèyàn ń tú fún wa. Ah, Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó ṣàánú wa. Wọn tẹ̀fsírì ń lọ lọ́tọ̀, ihun tá à ń pè ní tẹ̀fsírì ń lọ lọ́tọ̀, Ihun táwọn àáfàá wa ń ṣe Ọ̀tọ̀ ní lọ.
Ń lọ lọ́tọ̀. ọ̀tọ̀ ni. Ah, A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀tọ̀ ní lọ. Alhamdulillah.
A tún kí Sunna TV Yorùbá.
Alhamdulillah.
Ní pé gbogbo wa náà tí a ń wò wá, tá a sì fẹ́ máa jàǹfààní tafsir, tá a fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ mọ ibi tá a ti máa jòkó ní pé tó mo fẹ́ gbọ́ tafsir, irúfẹ́ ta ni mo fẹ́ jòkó sọ́dọ̀ rẹ̀ gbọ́ tafsir, tí ò ní jẹ́ pé èèyàn ń ba
sọ́dọ̀ rẹ̀ àsìkò jẹ́. Wallahi.
Tí ò ní jẹ́ pé èèyàn ń ba àsìkò jẹ́.
Wọ́n bá àsìkò jẹ́ lásán.
Ọlọ́run yóò bá ní san yín lẹ́san rẹ̀.
Allahumma amin.
Inú ohun tá a tún gbé yẹ̀wò láàrin méjì yìí, bá a bá sọ pé tafsir lọ́dọ̀ àwọn Lárúbáwá, gbólóhùn kan tó wà tó tún jọ tafsir, à ń pè ní at-ta'wil.
At-ta'wil.
Ẹ̀rí at-tafsiru, at-ta'wilu, ó jẹ́ nǹkan méjì. Alhamdulillah, bá a bá fẹ́ ṣàlàyé rẹ̀, a rí i pé àwọn àfa lánàá, láwọn sálàfù sọ́ọ̀lẹ̀, ohun tí wọ́n gbà lérò pẹ̀lú ta'wil, ta'wilu ni pé tafsir. Wa ma ya'lamu ta'wilahu illa Allah.
Allah.
Kò ayé tafsirahu, kò sẹ́nìkan tó mọ tafsir al-Qur'an tó lè tú, nítorí ọ̀rọ̀ Ọlọ́run ni. Ló fà á, ẹ wo ìgbà tí ànábì ti lọ fídì sí, àwọn èèyàn sì kù tí wọ́n ń tú al-Qur'an. A máa tú, a máa tú, a máa tú títí àlèkẹ́ ọmọ fìdé. Àmọ́ àwa lè tú ká máa tú tó ẹni tó ní ọ̀rọ̀.
Láíláí.
Ẹ̀rí ma ya'lam ta'wilahu illa Allah.
Allah.
Ayé tafsir. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ṣe àdúrà fún ọ̀kan nù gbogbo àwọn sàbí.
sallam. Allahu akbar.
Abdullahi ibn Abbas. Ànábì sọ fún pé Allahumma faqihuhu fid-din wa 'allimhu at-ta'wil.
At-ta'wil.
Ọlọ́run fi mẹ̀sìn fi mọ Ibn Abbas, kó o sì fi ìmọ̀ tafsiri náà fi ṣe kíni, fi mọ Ibn Abbas.
mọ̀.
Ẹ̀rí tí fi yé wa pé tàwílù bìmáàna at-tafsir.
Tafsir.
Ọ̀dà bàbá wo àsìkò tá a wà nísìnyí, ohun tá à ń pè ní tàwílù ọ̀tọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ni pé èmi mo mọ ohun tó pamọ́ sínú ọ̀rọ̀ Ọlọ́run, ohun tẹ́yìn ò mọ̀, wọ́n sọ wípé èyí tẹ́yìn tú yẹn, Sheikh, èyí tẹ́yìn tú yẹn kéwò tí ì yé yín.
Allahu akbar.
Tòun ti pé ẹ ń sọ pé kọ́lọ̀ Ọlọ́run ní ìtumọ̀ rẹ̀ rí, ànábì ní ìtumọ̀ rẹ̀ rí, wọ́n sọ fún yín pé àá kéwò ẹ̀ tí ì rìn jìnnà nu kéwò.
Allahu akbar.
Àwọn wa sọ pé ó nọ́nà tá ń gbà fi ṣe kíni, tá ń gbà fi tù. Láàrin méjì yìí, àwọn àfáà wọ́n jẹ́ ó yé wa pé Alukur'an kì í ṣe ohun tá à ń fi ọgbọ́n tú. Ní ìjọ kan, wọ́n á bá Abubakar Siddiq radiyallahu anhu, Wọ́n gbé àyà kan wá bá Abubakar Siddiq ń pé kó túmọ̀ wa fakihatan wa abba inú abasa.
Radiyallahu anhu.
Ah, Abubakar wá wò, kò rí túmọ̀ rẹ̀, ó wá lóhùn ò mọ̀.
Allahu akbar.
Abubakar lóhùn ò sí kíni, Òun ò mọ̀.
Òun ò mọ̀.
Ìyẹn Abubakar nìyẹn o.
Allahu akbar.
Ǹjẹ́ wọ́n lè bi àfà lásìkò tá a wà nísìn pé kó tó àyà kan nu Kùránì ní ó náyà láti sọ pé òun ò mọ ìtumọ̀ àyà ni?
Yóò dọ́gbọ́n sí, yóò dọ́gbọ́n sí.
Ẹ wo ọ̀nà tá ń dá.
Yóò dọ́gbọ́n sí. Afa, ǹjẹ́ ẹ mọ ohun tí mo ń fa gbogbo nǹkan ni? Àyè ní ìkíláàsù nínú iṣẹ́ tá à ń ṣe ni.
La ilaha illa.
A fẹ́ wá dúró ní dúró pé gbogbo nǹkan la mọ̀. Àfẹ́ ò fẹ́ dúró ní dúró pé èyí yìí ò, èmi ò mọ̀. Àlọ́ pé bá a bá ní wọ́n bá bí mi lọ́rọ̀ tí mo ní ìmọ̀.
Naam.
Man qala Allah faqad ajab.
Naam.
Ìmọ̀ ìmọ̀ ni, ìmọ̀ ni ó wá sọ pé ìmọ̀ yẹn kò sọ mí di aláìmọ̀.
Kọ́ra ó tún sọ́dọ̀ onímọ̀, ó tún sọ́dọ̀ onímọ̀ ni.
Èyí ni mi ìmọ̀. Dáadáa, torí ń lọ wa.
Àwọn tó ju wa lọ, Imam Maliki, wọ́n bí láì mọ ìbéèrè, ó lóun Ó lóun ò mọ̀.
Ó sì ní òun ò mọ̀.
Ọ̀rọ̀ kí irú tiwa nísìn kí wọ́n bí wọ́n pé àfà, kí ni tún máa yà yìí, ká wá sọ pé ká máa sọ ohun tó wà.
Ká dúró ní dúró gọ́gù.
Wala takifu ma laysa laka bihi Ẹ̀rí ohun tá a bá mọ̀, ẹ má jẹ́ a máa sọ, nítorí pé Ọlọ́run padà bí wa o.
Gbogbo bí ilm. Wallahi, Ọlọ́run ó béèrè.
Ọlọ́run béèrè lọ́dọ̀ wa.
Ọlọ́run ó béèrè.
Nítorí bẹ́ẹ̀, ká ṣàkíyèsí púpọ̀ sí ohun tá à ń pè ní àtàwìl. Tàwìl náà lọ́pọ̀lọpọ̀ là ń ṣe lénìí.
Ọ̀pọ̀lọpọ̀ afáǹṣe lè ní tàwílù ni wọ́n Tafsiri ọ̀ṣọ̀ wọn.
Ẹ̀rí kò sí tafsir mọ́. Tafsir ṣọ̀wọ́n.
Ọ̀ṣọ̀ wọn gan-an.
Ó ṣọ̀wọ́n.
Ọ̀ṣọ̀ wọn.
Ẹ̀rí kí Ọlọ́run kó pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín, àmín.
Á bọ́ sí ìpele kejì nínú ètò wa náà ní pàtàkì ilmu tafsir.
Naam. Tafsir.
Yóò wù wá kí ẹ bá wa sọ díẹ̀ nípa pàtàkì ilmu tafsir, kí Ọlọ́run kó bá ní san yín lẹ́san rí.
Allahumma amin. Tó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillahi rabbil alamin.
Àkọ́kọ́ náà, tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa pàtàkì ilmu tafsir, ká kọ́kọ́ wo nǹkan tí tafsir so mọ́.
Naam. Allahu akbar.
Tafsir so mọ́ alukur'an.
Ó so mọ́ alukur'an.
Alukur'an.
Allah.
A jẹ́ pé pàtàkì alukur'ani náà ni pàtàkì ilmu tafsir.
Allahu akbar.
Bá alukur'ani ṣe nọ́lá tó, bó ṣe ní ìtó lọ́dọ̀ wa, bá a ṣe ń pọ́n alukur'ani lé, irú àpọ́nlé bẹ́ẹ̀ náà ni ilmu tafsiri gan ò ní. Ọlá pé ilmu tafsiri, ilmu tá a fi ń mọ Alukur'ani ni.
Alukur'ani. Allahu akbar.
Tó àwọn àfa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa pàtàkì rẹ̀.
Naam.
Torí pé ilmu tafsir, ilmu kan ni tó ṣe pé béèyàn bá mọ̀ á lákọ̀ọ́kọ́ náà, ì máa ń fúnni ní àlàáfíà.
Ń fún lálàáfíà.
Ń fúnni lálàáfíà torí a ní àgbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe yẹ. Àkọ́kọ́ nìyẹn. Èèyàn ò lè ronú, èèyàn ò lè ní àròjinlẹ̀, ìrònú jinlẹ̀ lérí ọ̀rọ̀ Ọlọ́run ọba bó ṣe yẹ.
Allahu akbar.
Èèyàn wá gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run ọba bó ṣe yẹ.
Allahu akbar.
Bákan náà, èèyàn ò lè fi ọ̀rọ̀ Ọlọ́run ọba fi ṣiṣẹ́ bó ṣe yẹ. Gbogbo àwọn nǹkan tó ṣe pé ó tọ́ kí mùsùlùmí ó mọ̀ lódodo, mùsùlùmí ó mọ̀ látara ilmu tafsiri.
Allahu akbar.
Ilmu tafsir, wàláhì, ìmọ̀ ńlá ni, ìmọ̀ tó ṣe pé kódà bá a bá lọ́nú alukur'ani, Ọlọ́run ọba fún wa láwọn tọ́ka tá a fi mọ̀ pé ilmu tafsiri nǹkan ńlá ni.
Allah. Allahu akbar.
Ọlọ́run ọba fi ń yé wa nínú suratu Sad, aya 29.
Naam. Allah.
Ọlọ́run ní kitabun anzalnahu ilayk mubarakun liyadabbaru ayatihi waliyadhakkaru ulul albab.
Masha Allah. Masha Allah. Allahu akbar.
Ọlọ́run ní kitabun, àtìrà kan, alukur'ani,
Allahu akbar.
Anzalnahu.
Anzalnahu ilayk, táwọ̀ Ọlọ́run Ọba sọ̀kalẹ̀ fún wa nábì.
Mubarakun.
Tíra ni, tíra oní ìbùkún ni.
Allahu Liyadabbaru ayati.
Tíra alálùbáríkà ni. Ah, Allahu akbar, kẹ́ lè máa ronú wò sáwọn àyà rẹ̀.
Allahu akbar. Waliyatadhakkar ulul
ulul albab, àti káwọn tó ṣe, àwọn tó ṣe pé wọ́n ní làákàyè, tí làákàyè wọn pé, kí wọ́n lè ronú wò sára rẹ̀.
Allahu akbar.
A jẹ́ pé ọ̀rọ̀ tẹ̀fsíìrì, Ọlọ́run gan ò fọwọ́ kékeré mú.
Masha Allah.
Ọlọ́run ò fọwọ́ kékeré mú, Ọlọ́run mú ní mú nǹkan pàtàkì ni, nǹkan pàtàkì ni.
Allahu akbar.
Kọ́lọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa.
Allahumma amin, Allahumma.
Bá a bá tún tẹ̀síwájú nínú Alukur'ani tá a lọ nú Surat Muhammad, aya vinkat, Ọlọ́run tún bá wa sọ̀rọ̀ ńbẹ̀.
Masha Allah.
Ọlọ́run ní afala yatadabbaruna alukur'an am ala qulubin aqfaluha. Afala yatadabbaruna alukur'an.
Allahu akbar.
Ah ah, ẹ ṣe yí alukur'ani wò.
Allahu akbar.
Ẹ ṣe ronú wò sálùkùránì.
Kọ́ra omi tó tún jọba kan náà, afala yatadabbaruna al-Qur'an walau kana min indi ghayri Allah
lawajadu fihi ikhtilafan kathira.
Allahu akbar.
Allahu akbar. Tó bá ṣe pé ọ̀dọ̀ ẹlòmíì tí kìí ṣọlọ́hun làlùkùránì ti kó ni, ó súnmọ́ kán rí àwọn àìmọye àtakò ni.
Àìmọye àtakò láwọn Tí ó sì takora wọn rí.
Ẹ wá wo ìgbà tọ́lọ́run bá ti sọ àlùkùránì kalẹ̀ fánàbí wa Muhammad, tòun ti gbogbo àwọn olùmọ̀ tó wá ayé láti ìgbà náà fi wá dàsìkò tá à ń sọ yìí, ẹnì kankan nínú wọn kò tí ì rí nǹkan kan báyìí yọ kúrò nínú Àlùkùránì, wọ́n sì rí nǹkan kan fi kún.
Allahu akbar. Allahu akbar.
Ó fi hàn pé ilmu tafsiri ilmu ńlá ni.
Allahu akbar.
Ihun tó ṣe pé mùsùlùmí ò gbọdọ̀ fi ọwọ́ kékeré fi mú ni.
Allahu akbar. Kódà ní àfikún lórí àlàyé tí ẹ ṣe, kí Ọlọ́run kó bá ní san yín lẹ́san rí.
Àmín.
Ni pé wọ́n jẹ́ ó yíya pé kana al-ulama min qabli yarhaluna ila biladin ba'ida min ajli wukuf ala ma'na aya.
Allahu akbar. Aya.
Min ajli.
Allahu akbar.
Nítorí aya kan ṣoṣo.
kan Ṣoṣo.
Àwọn àfáà máa ń rìnrìn àjò kó ń lu kan lọ́lú mi.
La ilaha illallah.
Ẹ̀rí n pé wọ́n fẹ́ mọ̀ túmọ̀ aya ẹyọ kan ni o, wọ́n kò ń lu kan lọ́lú mi.
Allahu akbar.
Ẹ mọ̀ nǹkan débi pé ìkànnì àwọn sàábé Abdullahi ibn Mas'ud radiyallahu anhu, ó jẹ́ ó yé wa pé ma min ayatin fi kitabillahi azza wa jal, kò sí tírà kan, kò sí àyà kan nínú tírà Ọlọ́run, illa wa ana alam.
Anhu. Allahu akbar.
Èmi ma aina nazalat, nbo ni àyà yìí ti sọ̀kalẹ̀.
Allahu akbar.
Ẹ̀rí, aina nazalat, ìbò ni àyà yìí ti sọ̀kalẹ̀. Ó tún fi yá pé wà fíìmà nazalat, nítorí kí lọ́lọ́run ṣe sọ̀kalẹ̀.
Allahu akbar.
Ẹ̀rí, ibi táwọn yẹn wá ìmọ̀ Ìmọ̀ alukuran de, ó wá jẹ́ ó yọ pé walau a'lama ahadan, kódà tí n bá wà mọ̀ pé nìkan wà alam bi kitabillah, tó ṣe pé ó mọ tíra Ọlọ́run Ọba ju èmi lọ, turkabu ilayhi al-ibil, tó ṣe é ṣe pé ká gun ràkúnmí lọ bá níbi tó wà.
Alukurani di. Minni. Ibi tó wà.
Subhanallah, olóhùn gun ràkúnmí lọ bá nítàn níbi tó wà.
Allahu akbar. Ẹ̀rí báwọn èèyàn ṣe pọ́n ìmọ̀ tafsiri lè.
Ẹ wo nǹkan. Ìmọ̀ tafsir.
Wallahi.
Tí wọ́n kò ń lu kan bọ́ sí lu kan nítorí àyà.
Àyà ẹyọ kan ṣoṣo.
Ẹ òun làwọn àjòkó lé ní. Ẹ wo bí gbogbo ẹ ṣe wá rọrùn. Tá a bá ti tẹ Google nìkan, gbogbo ẹ ti wá bá wa.
Àjókòó afẹ́. Ó bù ṣe. Gbogbo ẹ ní ó kó wa.
Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, èyí tó tún yẹ tó yẹ ká gbìyànjú ká mọ̀ tó mọ̀ nǹkan, a tún fi làákàyè fi gbé èyí tó wá burú bẹ́ẹ̀ nìyẹn.
Ọlọ́run kó ṣàánú wa.
Allahumma amin.
Ọlọ́run kó ṣàánú wa.
Allahumma amin.
Ọlọ́run kó ṣàánú wa.
Allahumma amin, Sheikh.
Ìmọ̀ tafsiri.
Naam.
Mo sọ lẹ́ẹ̀kan pé gbogbo ẹni tó bá pera rẹ̀ ní mufassir kò gbọ́dọ̀ sùn, kò sì gbọ́dọ̀ sinmi.
Naam.
Yóò máa tójú bọ tíra ní gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Kò gbọ́dọ̀ sùn, yóò máa wá ìdí nǹkan lọ ní gbogbo wa. Torí béèyàn bá ṣe ń kà á, bọ́ bá kà á tó tún kà, ó tún máa lékún nínú ìmọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bọ́ bá ti wá ka tíra kan kàbí ó ti ní àgbọ́yé nǹkan kan, lọ wá jókòó pé a irọ́, ó bù ṣe, ibi tá a bá dé yìí, àti dàáfà.
Àtúlẹ̀ wá nǹkan kan mọ́.
Àtúnlé wá nǹkan kan mọ́. Àwọn èèyàn máa wá wá nǹkan lọ́dọ̀ wa ní níbi tá a wà yìí.
Subhanallah.
Àwa àtúngbọ́dọ̀ lọ́ọ̀dọ̀ ẹnìkan mọ́. Tó bá ti bọ́rọ̀ ara rẹ̀ dé bẹ́ẹ̀, ó ti jàǹbá tafsiri o.
Subhanallah. Allahu akbar.
Kọ́lọ́n kó ṣàánú wa.
Allahumma amin. Nínú láfikún bákan náà, wọ́n jẹ́ ó yé wa pé ìmọ̀ kan tá a lè fi gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run Ọba yé náà ni tafsir. Pé a fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run Ọba yé o, ìmọ̀ kan tá a lè fi gbọ́ yé òun náà ni tafsir.
Lágbọ́yé tòótọ́.
Àgbọ́yé tòótọ́.
Tòótọ́.
Ẹ̀rí náà ni tafsir. Ẹ̀rí èkejì, wọ́n tún jẹ́ yíwa pé ìmọ̀ kan tá a lè fi mọ àwọn òfin Ọlọ́run, ìmọ̀ tafsir ni.
Bẹ́ẹ̀ni.
Bákan náà, ìmọ̀ tá a lè fi mọ kí ló ṣẹlẹ̀ lánàá, akhbaru man sabak, àwọn ìròyìn àwọn tó ti wá lọ, nípa a fẹ́ mọ̀ nípa rẹ̀, tafsir yìí náà ni.
Tafsiri ni.
Ẹ̀rí, a fẹ́ mọ̀ nípa àgbésí ayé àwọn ànábì Ọlọ́run ọba Tó ti kọjá, tafsiri yìí náà ni.
tó ti kọjá.
Ètò yìí pé iṣẹ́ tí tafsiri ń ṣe
ọ̀pọ̀, ọ̀pọ̀, ọ̀pọ̀.
Ó pọ̀, ìmọ̀ kan tó pàtàkì púpọ̀. So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Alhamdulillah.
Bá a ṣe wá mọ̀ pàtàkì rẹ̀, ọ̀rọ̀ lágbọ́dọ̀ Sheikh lẹ́ẹ̀kan. Ẹ̀rí, pàtàkì tafsir, pàtàkì alukur'an ni. Bẹ́ẹ̀ bá pàtàkì ìmọ̀ ni, ó pàtàkì alukur'an Bẹ́ẹ̀ bá sì lóun pàtàkì alukur'an, ó pàtàkì Ọlọ́run ọba ni, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ni, ó pàtàkì Ọlọ́run ni.
Alukur'an ni.
Ẹ̀rí táàfin rí pé alhamdulillah, tafsir ohun tó yẹ ká mójútó ni. A pé ẹnìkọ̀ọ̀kan wa, a rọ ẹnìkọ̀ọ̀kan wa níbi tí a ti ń wo Sunna TV Yorùbá, ká rí pé bàbá ń ka Quran, ká sì máa ka kíni, ká máa ka Tafsir.
tafsir.
Báyìí a bọ́ sórí ìpele kẹta lórí ètò wa náà ni anwa'u tafsir.
Naam.
Ǹjẹ́ tafsir ó tún pín sóríṣiríṣi lọ́dọ̀ àwọn àfa?
Bẹ́ẹ̀ni.
Àbí tafsir kan ṣoṣo náà ló wà? A lọ sọ́dọ̀ àwọn sheikh wa, wọ́n fún wa ní àlàyé ní àní méje pé ọ̀nà mélòó ni tafsir ó pín sí, kí Ọlọ́run kó járe yín pẹ́.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Rabbil alamin.
Mo tún kí dókítọ̀rù lẹ́ẹ̀kan sí.
Alhamdulillah.
A kú iṣẹ́, a kú àlàyé, torí ìjókòó yìí, ìjókòó kí nǹkan lè dáa ní.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tó gbé Sunna TV Yorùbá lẹ̀, àfi kí gbogbo mùsùlùmí máa dúpẹ́.
Alhamdulillah.
Torí bí ó bá sí Sunna TV Yorùbá, irú ìjókòó báyìí kò lè wáyé.
Bẹ́ẹ̀ni.
A mọ̀rú àwọn ìjókòó tá a máa ń jó àti jókòó láti máa ṣerú àlàyé báyìí kò pọ̀ nínú ọ̀rọ̀ wa.
Bẹ́ẹ̀ni, kò tẹ́ pọ̀.
Kò wá fẹ́ lè sọ pé Kò sí pàápàá.
pọ̀. Kò pọ̀.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Alhamdulillah. Tafsir, ọ̀nà méjì náà ni tafsir pín sí.
Ọ̀nà méjì ni tafsir pín sí.
Ọ̀nà méjì náà ni tafsir pín sí.
Allahu akbar, ẹ máa gbọ́ o.
Ìpín alákọ̀ọ́kọ́ nínú tafsiri, àwọn àfáà máa pè é ní tafsiri bil ma'thur.
Naam. At-tafsir bil ma'thur.
Naam.
At-tafsir bil ma'thur.
Ay tafsiru nakli.
Ṣe gbọ́.
Tafsiri tó ṣe pé kí lọ́lọ́run sọ, mo fẹ́ túmọ̀ alukurani, mo fẹ́ wá túmọ̀ rẹ̀ pẹ̀lú nǹkan títí ń bẹ ńlẹ̀, gẹ́gẹ́ bíi pé kí n fi alukurani fi tó alukurani ni, kàbí kí n fi hadisi fi tó alukurani ni, kàbí kí n fọ̀rọ̀ àwọn sahaba fi tó alukurani ni, kàbí kí n fi ọ̀rọ̀ àwọn tábìyìn fi tó alukurani.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Yẹn pé ẹ̀ ń fi yí wa ń sìn pé at-tafsir bil ma'thur, tafsir tá à ń fi àkọọ́lẹ̀ Ọlọ́run sọ, ànábì sọ, tá a fi ń tú.
Naam. Tá a fi ń tú.
Ẹ wá pín sọ́nà mẹ́rin.
Ọ̀nà mẹ́rin.
Ń pé à ń fi kùránì fi tú alukur'an, a sì ń fi sunna fi tú sunna ànábì Muhammad fi tú alukur'an, a sì ń fi ọ̀rọ̀ àwọn sàábé
Al-Qur'an. Ànábì fi tú Al-Qur'an. fi tú Al-Qur'ani.
A ń fi ọ̀rọ̀ àwọn tábìyìn
tábìyìn a fi ń tú Alukur'ani.
Ya salam.
Bá a bá ní ká mú àpèjúwe wá lérí fífi alukur'ani fi tú alukur'ani, ẹ jẹ́ ká lọ nú Suratul Fatiha.
Naam. Allahu akbar.
Tá bá ń ka Suratul Fatiha lọ, a bá débi pé siratal ladhina an'amta alayhim ghayril magdubi alayhim waladdallin.
Allahu
Amin. Tó siratal ladhina an'amta alayhim, ọ̀nà àwọn tó ṣe pé ó ti pé ìdẹ̀ra rẹ̀ lé wọn lérí.
Naam.
Kò sẹ́ni tí ò lè, kódà ẹni tí ń bẹ ń ṣọ́ọ̀ṣì gan sọ pé ìdẹ̀ra Ọlọ́run bẹ lọ́dọ̀ tàwọn.
Bẹ́ẹ̀ni.
Tó siratal ladhina an'amta alayhim, àwọn táwà ní mọ́sálásí á ní ìdẹ̀ra Ọlọ́run ọba ń bẹ lọ́dọ̀ wa.
Bẹ́ẹ̀ni. Kódà ọ̀nà tá ń gbà fi túpọ̀.
Léríṣiríṣi ọ̀nà. Tó ọ̀dà Alukurani wá túmọ̀ rẹ̀.
Báwo?
Minan nabiyyin wasidikin wa shuhada wa salihin wa hasuna ulaika rafiqa.
Allahu akbar.
Ẹ̀rí
Ulaika alladhina an'amta minan nabiyyin.
alayhim Minan nabiyyin.
Allahu akbar.
Ẹ̀rí bí a fi alukurani fi túmọ̀ alukurani.
A fi Kurani fi tú Bẹ́ẹ̀ni, kódà irú rẹ̀ náà kan tó wà tó ṣe pé aya tọ́lọ́run sọ fún wa nínú Suratu Al-An'am 82 pé alladhina amanu wa lam yalbisu imanahum bizulmin ulaika lahumul amnu wa hum muhtadun.
fi tú alukurani. Allahu akbar.
Ìgbà tí àyà yìí sọ̀kalẹ̀, ìnira bá wọn sàábé Wọ́n lọ bá Ànábì wa Muhammad sallallahu wọ́n lọ bá ànábì pé Ànábì, ayyuna lam yadhlim nafsahu, ta nínú wa tí kìí ṣàbòsí ẹ̀mí ara ẹ̀?
Sallallahu alayhi wa sallam. Allahu akbar.
Ta lè ṣalábòsí Ǹjẹ́ nìkan wà láyé tí kìí ṣàbòsí, Sheikh?
nínú wa?
Kò sí.
Kò sí.
Nítorí pé azulumu min shiyami nufus.
Allah.
Fa in tara dha'ifatin fali'illatin la yadhlim.
Allahu akbar.
Ihun tí èèyàn fi máa ń ṣẹ̀ṣọ́ láyé náà làbòsí.
Bẹ́ẹ̀ni.
Bàbá sọ pé mo ju lágbájá lọ nítorí àbòsí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí wọ́n á sọ fún ànábì pé ta ló kú àtọ́ pé kì í ṣàbòsí? Ànábì wa ni ṣé ohun tẹ́ rò ni ọ̀rọ̀ orí bẹ́ẹ̀, laysa dhalik.
Kò rí bẹ́ẹ̀ ṣe rò.
Ẹ gbàgbé ohun tọ́lọ́hun tí Lukman sọ fọ́mọ rẹ̀ ni ń pé inna shirika
La zulmun azim.
Ṣíríkù lọ́lọ́hun ọba ń fẹ́ sọ, kì í ṣàbòsí.
Kì í ṣàbòsí tẹ̀yìn rò. La ilaha illallah.
Ẹ̀rí.
Al-Qur'anu bil-Qur'an.
Al-Qur'anu bil-Qur'an.
Allahu akbar.
Ẹ̀rí, al-Qur'anu bil-Qur'an.
Bil-Qur'an.
Ẹ̀rí, ọ̀dà kákò nù pélé ni káwá lọ́nu al-Qur'anu bí sunna.
Bí sunna. Kéèyàn ó fi sunna ànábì, àwọn àdísì ànábì fi túmọ̀ al-Qur'ani.
Ṣé ó sì lè ṣe ṣe?
A rẹpẹtẹ. Rẹpẹtẹ.
Ẹ wo bí tafsiri ṣe rọrùn.
La ilaha illallah.
Kí la wá ń dààmú fún?
Ìdààmú wọn. Torí ń gbọ́dọ̀ sọ pé wa ìdààmú wọn ọlá pé wọn fẹ́ gbà fáwọn tó ti ṣiṣẹ́ lẹ̀ kó tó di pàdé ni.
Àwa náà fẹ́ sọ pé a tó nǹkan.
Àwa náà fẹ́ sọ pé A tó nǹkan, a sì tí tó nǹkan kan níwájú wọn.
Subhanallah.
Ká gbà fún wọn, ká gbádùn iṣẹ́ tí wọ́n ṣe lẹ̀, káwa náà fi lè dèèyàn.
Allahu akbar.
Ṣùgbọ́n tá a bá ti wá dúró nídùú pé àwọn àṣẹ nǹkan kan, àwa náà lè tú Kùránì pẹ̀lú ọgbọ́n eré wa, a kàn máa ṣiṣẹ́ ni.
A máa dààmú, yóò sì máa dá wa lálẹ́.
Ìdààmú ni a sì máa da àwùjọ tá a wà, á máa dàrú.
A máa da àwùjọ rú, wàhálà ọmọdé.
A máa da àwùjọ rú, a máa da àwùjọ rú. Ká fi súnà fi tú Alukùránì.
Naam.
Àpèjúwe rẹ̀ Rẹpẹtẹ ní.
Ó pọ̀. Rẹpẹtẹ ni.
Rẹpẹtẹ.
Tí í ṣọ̀kan.
Tí kìí ṣọ̀kan.
Allahu akbar. Ẹ já wa sí, Sheikh.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Bá a bá lọ́nú Alukùránì, Ọlọ́run ọba fi ń yé wa pé alladhina ya'kuluna riba.
Naam. Allahu akbar.
Àwọn tí wọ́n ń jẹ rìbá.
Kí la wọ́n ń pè ní rìbá?
Kí ni ń jẹ́ rìbá?
Allahu akbar.
Tó Ànábì wa ṣàlàyé rìbá fún wa.
Allahu akbar.
Ìgbà tí Ànábì wa ṣàlàyé rìbá, Ànábì bẹ̀rẹ̀ sí ka àwọn nǹkan kan.
الذهب بالذهب والفضة بالفضة والبر بالبر والشعير بالشعير والتمر بالتمر والملح بالملح مثلا بمثل يدا بيد فمن زاد أو استزاد فقد أربى.
Wal-fidda bil-fidda. Ànábì ń kà á. بمثل. Allahu akbar. Al-akhizu wal-mu'ti fihi sawa.
Ànábì jẹ́ á mọ̀ pé rìbá, Àṣẹ inú zahabu ni rìbá wà.
Rìbá. Bẹ́ẹ̀ni.
Inú fídọ̀ Rìbá wà, rìbá bẹ́ẹ̀.
Rìbá bẹ́ẹ̀.
Ẹ̀rí, inú bàbà rìbá wà bẹ́ẹ̀.
Rìbá bẹ́ẹ̀.
Ẹ̀rí, inú àwọn nǹkan àgbàdo rìbá wà bẹ́ẹ̀.
Rìbá bẹ́ẹ̀.
Inú èso maka rìbá wà bẹ́ẹ̀.
Rìbá bẹ́ẹ̀.
Ànábì kà wọ́n kíní
Ànábì kà wọ́n lọ rẹpẹtẹ. Ànábì wa ní tó mithlu bí mithli.
Mithlan bi mithl.
Mithli.
Má gbé tongolo kan kó fi gba tongolo méjì.
Kó fi gba Méjì. Ó sì gbọ́dọ̀ gbé tongolo kan jó kó fi gba àbọ̀ tongolo.
Láyé.
Rìbá tún lòun náà. Ẹ̀rí, Ànábì wa ṣàlàyé gbogbo rẹ̀ fún wa.
Ó tún ní yadan Biyadi.
Bí yẹ́dì. Ojú ẹsẹ̀ ni o.
Gbé ńlẹ̀ lọ padà wá, kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀. Ẹ wo Islam. La ilaha illallah.
Allahu akbar. Ànábì ṣàlàyé rìbá.
Ànábì ṣàlàyé rìbá, ó ṣàlàyé rẹ̀.
Ìyẹn pé àáfàá tó bá fẹ́ tú àyà yìí, tó fẹ́ tú rìbá, dandan ni kó padà sí
Padà sí di súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ á tún wò ọ̀dà ká bí ẹni tó sọ pé súnà kò lè tú alukur'an. Ọlọ́run ní ká kírun.
Naam.
Ọlọ́run ní ká gbàwẹ̀.
Naam.
Ọlọ́run ní á yọ zaka.
Ká yọ zaka.
Ó ní ká lọ hajj.
Bẹ́ẹ̀ni.
Ìbò ló wà nínú alukur'an? Ìbò ló wà nínú alukur'an tí Ọlọ́run ti ní pé àyílà o, rákà Àsùbà Rákà méjì ni.
Mẹ́rin ni. Méjì ni.
Bẹ́ẹ̀ bá dé Mákà, ẹ bá fẹ́ lọ ṣe hajj tó ẹ lọ, Báwo lẹ́ ṣe ṣe, báyìí lẹ́ ṣe.
Báyìí lẹ́ ṣe ṣe gbà.
Ìbò ló wà?
Kò sí.
Ẹ̀rí, ẹ fẹ́ gba àwẹ̀, báyìí lẹ́ gbà àwẹ̀ gbà.
Báyìí lẹ́ ti gbà á.
Ẹ fẹ́ yọ zaka, iye báyìí lẹ́yìn kẹ́ tó lè yọ zaka.
Báyìí ni kẹ́ yọ. Súnà Súnà ló yànnàná rẹ̀.
Ìbò ló wà? A rí pé àṣẹ súnà ló ṣe gbọ́ Subhanallah.
Súnà ló yànnàná rẹ̀. Nípa hajji, Ànábì ní khuzu anni manasikakum.
Manasikakum. Sheikh.
Sallu kama ra'aytumuni usalli. Bí mo ṣe ń ṣe ní ká ẹ ṣe, ẹ kí bí mo ṣe kí.
Kí ló ń ẹ wàhálà tí wàá pọ̀ jù?
A kó wàhálà, a dá wàhálà síra wa lọ́rùn ni.
A sì A sì wá ń dààmúra wa.
A dá wàhálà síra wa lọ́rùn ni.
Ẹ
A dá wàhálà síra wa lọ́rùn ni.
Súnà ń ṣàlàyé nǹkan púpọ̀, kẹ́yìn wá sọ pé òun fẹ́ yọ súnà Kò lè ṣeé ṣe.
kúrò nínú Alukurani. Ó purọ́ tán ara rẹ̀ jẹ́.
Kíní dùn ọ̀pọ̀.
Wallahi.
Àmásìkò náà kéré, èyàn ó jẹ́ ká tún lọ sí ìpele mi. Bàbá náà àmọ̀ fa lọ bẹ́ẹ̀, àsìkò lọ́mọ wa lọ́wọ́.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ̀rí àwọn tábìyìn àbí àwọn sọ̀hábà.
Àwọn Sahara.
Ẹ̀rí àwọn sọ̀hábà náà, a lè fi ọ̀rọ̀ wọn fi tú Alukur'an.
Dáadáa. Ṣé báwọn ni wọ́n gbé pẹ̀lú ànábì?
Allahu akbar.
Lárúbáwá ìjìnlẹ̀ sí ni wọ́n.
Allahu akbar.
Bí wọ́n ṣe jẹ́ lárúbáwá ìjìnlẹ̀ tó, wọ́n tún gbé pẹ̀lú ànábì, wọ́n bá ànábì gbé, wọ́n gba tẹ̀fsíra alukur'ani látẹnu ànábì wa Muhammad. Ànábì sì jẹ́rìí wọn pé àní bárọ́ lọ́dọ̀ wọn.
Allahu akbar.
Bírú wọn bá wá sọ̀rọ̀, ó di dandan ká gbà.
Kò sí kò sẹ́ni, kò sáwọn tá a lè fi wé sàbí.
Kò sí.
Khairul qurun qarni.
Kò sí. Kò sí.
Thumma alladhina yalunahum.
Kò sí.
Thumma alladhina yalunahum.
Dina
Kò sẹ́ni tó bá wọn.
Wallahi, tá a fi mọ̀ pé a òdodo wọn, olódodo gidi ni wọ́n. Níjọ́ kan, Ibn Abbas Radiyallahu anhu, àwọn lárúbáwá oko méjì wọ́n ń jà.
radiyallahu anhu.
Kí ni wọ́n ń jà sí o? Wọ́n ń jà sí kànga kan.
Wọ́n ń jà sí kànga.
Kànga. Wọ́n wá kó ẹjọ́ wá bá Ibn Abbas. Àwọn sahaba, wallahi, wọ́n ní òdodo pípọ̀.
Ridwanullahi alayhim.
Ọ̀kanú àwọn lárúbáwá yìí wá ń sọ pé ana fatiruhu.
Allahu akbar.
Ah, Ibn Abbas ní ìjọ ni mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ ìtumọ̀ fatiru.
La ilaha illallah.
Oníjọ́ ni náà ni fatiru ṣẹ̀ṣẹ̀ wáyé òun pé huwal mukhtari'un ala ghayri mithali sabiq.
Allahu akbar.
Ẹ̀rí tó.
Fatiru
samawati wal ard, ọba tó dá sánmà méjèèjì tí kìí ṣe pé ó ti rí àpèjúwe rẹ̀ níbì kan kó tó dá.
La ilaha.
La ilaha illallah.
La ilaha illallah.
Ah.
Ọlọ́run kó bá ní san wọ́n lẹ́san.
Allahumma amin.
Ló fà agbẹ̀rún máa ṣàdúrà fún gbogbo àwọn sàábé.
Ní gbogbo ìgbà.
A máa ṣàdúrà fún wọn.
A máa ṣàdúrà fún wọn torí iṣẹ́ tí wọ́n ṣe é lẹ̀ fún wa.
Pọ̀.
La ilaha illallah.
Wọ́n ṣiṣẹ́ tó pọ̀ tí ò níye.
Wallahi.
A máa ṣàdúrà fún wọn. Ẹ̀ tó bàbá kò lérí àwọn sàábé, a tó wá rí i pé àwọn tábìyìn náà gan.
Nam.
Àwọn tábìyìn, àwọn ni wọ́n rí àwọn sàábé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì gbọ́ tafsir lọ́dọ̀ àwọn sàábé.
Lọ́dọ̀ wọn.
Ẹ̀rí tó ti pé ihun tí wọ́n gbà lọ́dọ̀ àwọn sàábé, òun làwọn náà fẹ́ mọ tú.
Bẹ́ẹ̀ni.
Àsìkò tó lálàáfíà jù, ìgbà mẹ́ta náà ni.
Bẹ́ẹ̀ni.
Ìgbà Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ìgbà àwọn sàábé, ìgbà àwọn tábìyìn.
Àwọn sàhábé.
Àsìkò tó lálàáfíà ni.
Mẹ́tẹ̀ẹ̀ta.
Gbogbo èyí tó kù lẹ́yìn rẹ̀, a rí pé ìgbà fìtínà ni.
Ìgbà fìtínà ni, ìgbà àdàmú ni.
Ìgbà àdàmú ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí, ìgbà àdàmú ni. Ohun tá a bá rí gbà lọ́dọ̀ àwọn mẹ́ta yìí, ó tó wa.
Àfi kíyàn dáwọ́ dé ni.
Alhamdulillah.
Wallahi.
So ìyẹn jẹ́ ìpele àkọ́kọ́ nínú Tafsir.
Tafsir. Naam.
A fẹ́ pín tafsir sí ọ̀nà méjì. Ọ̀nà àkọ́kọ́, At-tafsiru bil ma'thur.
Ìpín àkọ́kọ́ nìyẹn. So ay at-tafsir an-naqli.
Wọ́n tún pè ní Allahu akbar.
Allahu akbar.
At-tafsir an-naqli. A bọ́ sórí ìpele kejì náà ni
At-tafsiru bir-ra'yi. Ee. Allahu akbar.
Bir-ra'yi. Àwọn kan tún pè ní at-tafsiru al-aqli. Wọ́n pè ní at-tafsiru al-aqli.
Tafsir ọpọlọ.
Ọpọlọ. Àwọn kan tún pè ní at-tafsiru al-ijtihadi.
Ijtihadi. Allahu akbar.
Mo fẹ́ gbìyànjú.
Mo fẹ́ gbìyànjú.
Ẹ̀rí, mo fẹ́ gbìyànjú. Ọ̀dà tafsiru bir-ra'yi, àwọn àfáàjẹ́ oyí wa pé méjì lòun náà pín sí.
Ọ̀nà méjì ni.
Ọ̀nà méjì ló pín sí.
Bẹ́ẹ̀ni.
Inú rẹ̀ ń bẹ tó ṣe pé ó wà mahmud, ń bẹ tó ṣe pé huwa mazmum.
Mazmum.
Mahmudu ni pé àgbàwọlé, ó dà.
Ọ̀dà.
Mazmum, kò dá, ihun tí ò dá ni
rárá. Rárá, ohun tó yẹ á jìnà sí ni.
Ohun tó yá jìnà sí. Ọ̀dà, ìgbà wo ni máa ń wà mahmud? Ìmáa ń wà mahmud pẹ̀lú àwọn májẹ̀mú. Wọ́n gbá àwọn májẹ̀mú mẹ́ta kalẹ̀ fún wa.
Allahu akbar.
Ìpè tá a bá fẹ́ fi ráàyí tá à ń sọ lọ́dọ̀ àwọn àfa yìí, kì í ṣe làákàyè táwa ń lò lé ni o. Àwọn àfa tó ṣe pé Ọlọ́run ọba fún ní, wọ́n ti ka tírà, wọ́n ka tírà tó ṣe pé tírà sì yé wọn.
Dáadáa.
Wọ́n gbọ́ tírà yé, wọ́n gbìyànjú tó pọ̀. Ẹ̀rí, wọ́n ń tọ́ tírà, wọ́n á rí pé tó àwọn náà fẹ́ gbìyànjú ní pé kí lọ́lọ́run sọ, àgbọ́yé tàwọn náà àwọn fẹ́ lò pẹ̀lú Alukur'an.
Naam.
Lẹ́ni nísìnyí, ẹlòmíì ò kà kankan, kọ́dà kò ka tẹ̀fsíìrì kan parí rí, Ibn Kathir kò ka délẹ̀ rí.
Ẹlòmíì ti gbà pé àwọn Ibn Kathir yẹn, iṣẹ́ wọn c'est du passé.
Allahu Akbar.
Ń pé irọ́, ta ló fẹ́ máa ka Ibn Kathir, tèmi náà gbọ́ Lárúbáwá.
Kò fẹ́ ka Ibn Kathir.
Kò fẹ́ ka Ibn Kathir, kò fẹ́ ka tafsiri kama tó ọpọlọ tèmi nìkan ni mo fẹ́ fi gbé.
Nípa Ọpọlọ tèmi nìkan mo fẹ́ lò.
Wọ́n máa wá ba àwùjọ jẹ́.
Àwọn ráyù mazmumu nìyẹn, ẹ̀rí tó sì pa kórìíra tí ò da.
Tí ò da rárá.
Ẹ̀rí èyí tí ò da pálípálí nìyẹn, kéèyàn rí i pé làákàyè tóun bá ti gbé Kúránì ṣe bọ́ọ̀rọ̀ ni òun máa ká, Èèyàn ló pọ̀ jù lẹ́yìn.
Wallahi. òun máa ka, òun máa tú. Ṣebí èdè Lárúbáwá ni ká ká máa tú.
Èdè Lárúbáwá Mo ti kọ́ Lárúbáwá, ń tú Kúránì bó ṣe wù mí.
Allahu akbar.
Ẹ̀rí mazmumu ni.
Wallah.
Mazmumu, nǹkan tí ò da ni, tí ò tiẹ̀ da ká máa gbọ́ tafsiri, kéèyàn má lè sọ pé tó áyà yìí, lágbájá sọ báyìí, lágbájá náà sọ báyìí, lágbájá sọ báyìí. Bó bá tẹ̀ tó wá fi nǹkan kan ń pé tó àgbọ́yé tèmi náà wá ní nípa tí wọ́n sọ òun rèé.
nípa rẹ̀ rí o. Àmọ́ kó jẹ́ pé ìwọ nìkan náà ni gbogbo lágbájá sọ, àwọn aṣáájú rẹ̀ tí wọ́n ti túmọ̀ Àlùkùránì yẹn, kó dáṣẹ́ wọn nù.
Ó da gbogbo ẹnu.
Kò ní humu rijal wa nahnu rijal.
Wa nahnu rijal. La ilaha illallah. La ilaha illallah.
Irọ́. Irọ́.
Ẹ̀rí nǹkan burúkú ni.
Nǹkan burúkú jáì.
Ẹ̀rí tá a bá sọ pé tafsiri ó da, ń pé ráàyè tó da ni wọ́n láàrí májẹ̀mú mẹ́ta.
Mẹ́ta.
Májẹ̀mú àkọ́kọ́, salamatul akida. Ẹni tó fẹ́ mufasiru afa tafsiri, agbẹ́dọ̀ rí pé eléyìí nígbàgbọ́ rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, àdìọ́kàn rẹ̀ àdìọ́kàn tó dáa ni, tó sín, tó lálàáfíà.
àdìọ́kan rẹ̀, tó sín, Bẹ́ẹ̀ni.
Nítorí pé àdìọ́kàn pọ̀ lé ní àfa.
Ha,
Àdìọ́kàn ṣíyàn ó wà ń gbòòrò.
Àwọn Rawafid.
Àwọn Rawafid ó wà ń gbòòrò. Ẹ̀rí àwọn àṣàyìnrà ó wà ń gbòòrò.
Rẹpẹtẹ.
Mọ̀tùrùdíyà ó wà ń gbòòrò.
Rẹpẹtẹ.
Ẹ̀rí àwọn zanadikọ̀ wọ́n wà ń gbòòrò.
Àwọn Sufi.
Ẹ̀rí àwọn onísúfí.
Àwọn náà tún wà lọ rẹpẹtẹ.
Ẹ̀rí ìyẹn náà wà ń gbòòrò. Ẹnì kọ̀ọ̀kan ló sì ní àdìọ́kàn rẹ̀ tí sì ń fẹ́ pé ohun tó wà lọ́kàn òun yẹn òun ló fẹ́ ó lápa nínú tafsiri tó ń
Tafsiri tí wọ́n tún yàtọ̀ dáadáa kọ́ lápa nínú tafsiri tó ń tún. Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí iṣẹ́ àkọ́kọ́ ni pé a rí pé àfọ́ òní tafsiri, àdìọ́kàn rẹ̀ ó lálàáfíà.
Ó gbọ́dọ̀ dáa, gbọ́dọ̀ lálàáfíà.
Ó dáa. Ẹ̀rí èkejì, an yakuna al-mufassiru muliman bi mukhtalafil ulumi shar'iyya.
Shar'iyya.
Gbogbo ohun tá ń pè ní ìmọ̀ ṣẹ̀ríà, ó ní ihtimam ẹ̀rí Sí wọn.
Sí wọn.
Ẹ̀rí kò fi kánlẹ̀. Lóòótọ́ ẹ̀yàn lè kọ́ ẹ̀kọ́ kan, nígbà tó bá rí i pé o fẹ́ di àfa tafsir, ó padà sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ fíkìú ó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ usulu fíkì ó wà ń bẹ̀.
Dáadáa.
Ulumul Qur'an ó wà ń bẹ̀. Ìmọ̀ tawhid ó wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀.
Gbogbo àwọn ìmọ̀ ni ó wà padà sẹ́yìn pé iṣẹ́ tí wọ́n fẹ́ ká mi yìí, mo nídìí àwọn iṣẹ́ kan tí mo fẹ́ lò.
Àfi kí n padà, àfi kí n mọ gbogbo àwọn nǹkan yìí
Ẹ̀rí bẹ́ẹ̀ yóò bá padà sídìí rẹ̀, tí ò bá sí kinní lọ́dọ̀ rẹ̀, yóò kún yàn sínú àṣìṣe.
Wallahi.
Ẹ̀kẹta, alla yata'arad ẹ̀rí tafsiruhu bil ma'thur bí aqsamihi al-arba.
Arba.
Gbogbo tafsiri tí ó bá ṣe kò gbọdọ̀ takò ọ̀kan
nínú àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tá a kà ṣáájú.
Wa lọ. Bí tafsiri bá ń takò Kùránì, tafsiri ń takò sunna, tafsiri ń takò àwọn sàábé, ń takò àwọn tábìyìn, tó sì wá sọ pé tafsiri òun ní fi ń dáa, Ó ti purọ́.
ọ̀rọ̀ àwọn sàhábà, tábìyìn, òpùrọ́. Òpùrọ́.
Ẹ̀rí ó ti purọ́. Ẹ̀rí ló jẹ́ bó ṣe jẹ́ nípa tafsiri bi ra'yi. Ń fi ṣèkínlẹ̀ ẹ̀yin náà ohun tẹ́ bá ní láfikún láàrin méjì yìí, nítorí pé tafsiri ra'yi òun gan ní dá wàhálà láwùjọ wa.
Wallahi òun ni.
Naam.
Tafsiri ráyì òun gan ní dá wàhálà alẹ́. Wàhálà tí sì ń dálẹ̀ ìyà ìfura ní ṣàwọn àfa oní tafsiri.
Allahu Akbar.
Wọn àfura, torí tí wọ́n bá fura ni wọ́n mọ̀ pé tafsiri táwọn fẹ́ ṣe kì í ṣe pé láti fira wọn hàn pé wọ́n mọ kéwú kọ́, kì í ṣe pé láti fi hàn pé àáfàá ni wá náà kọ́.
Allahu Akbar.
A fẹ́ tọ́ àwọn èèyàn sọ́nà ni, a fẹ́ káwọn èèyàn ní àgbọ́yé Alukurani bó ṣe yẹ ni.
Allahu Akbar.
Tó bá a bá wá ń fẹ́ káwọn èèyàn ní àgbọ́yé Alukurani bó ṣe yẹ, ọ̀rọ̀ tiwa kọ́ làlùkùránì, báwa ṣe fẹ́ kọ́ láàtú, bí wọ́n ṣe tú, àwọn tí wọ́n bá nábì gbé bí wọ́n ṣe tú, bẹ́ẹ̀ láàtú láàfi fúnra wa lálàáfíà.
Ìyẹn làlàáfíà wa.
Ìyẹn náà lálàáfíà. Tó àwa ará àwọn kan tí wọ́n sọ pé tafsiru rahi wọn náà dáa.
Naam. Naam.
A sì rá àwọn kan tí wọ́n ní pé kò dáa.
Kí ni wọ́n dì mú?
Àwọn tí wọ́n ní ó dáa, wọ́n ní tí kìí bá ṣe pọ́ dáa ni, ànábì ìbá ti ṣàdúà fún Ibn Abbas.
Naam. Allahu Akbar.
Pé o Allahumma faqihuhu fi din wa allimhu ta'wila. Tó wọ́n ná tí kìí bá ṣe pé ó dáa ni, ànábì ò ní ṣàdúà fún Ibn Abbas pé Ọlọ́run o bá ń jogún ìmọ̀ fíkíhù fún Ibn Abbas, kó o sì fún un ní Ìmọ̀ tútù Alukur'ani. A jẹ́ pé tó bá ṣe pé tútù Alukur'ani máa lérí àwọn ìpele mẹ́rẹ̀ẹ̀rin tá a kà lákọ̀ọ́kọ́ ni, gbogbo ìpele mẹ́rẹ̀ẹ̀rin ní ń bẹ lọ́dọ̀ Ibn Abbas.
Ń bẹ lọ́dọ̀ Ibn Abbas, kò tún ní ìdí
Kò ní ìdí kánábì tún ṣàdúrà fún mọ́. Àwọn tí wọ́n fara mọ́.
Ẹ wà gbọ́yé.
Àgbọ́yé gidi. Àwọn tí wọ́n sì fara mọ́ yìí náà, wọ́n ti kọ́kọ́ rí i pé májẹ̀mú mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n kà ṣáájú ó pé lára mufasiru ni. Bí ó bá pé, àwọn náà ò fara mọ́ o.
Bẹ́ẹ̀ni, ìyẹn pé májẹ̀mú ní
mẹ́tẹ̀ẹ̀ta tá a kà ó ti pèsè lára mufasiru. Tó bá wá pèsè, a jẹ́ pé mufasiru òun náà ó lè mú tiẹ̀ náà wá.
Ó lè gbìyànjú.
Tó àmọ́ tí ó bá pé, irọ́, mufasiru ò gbọ́dọ̀ dọ́gbọ́n kankan, kò gbọ́dọ̀ mú ọpọlọ rẹ̀ wá. Àwọn ará àwọn kan tí wọ́n ní rọ́ rárá, Àwọn ò gbà rárá nínú àwọn tí wọ́n kọ́ gbé tafsiri bí ráyìí kọ́ dá.
àwọn ò tiẹ̀ gbà fún. Allahu Akbar.
Àrí sahabi ńláńlá ni Abubakar Asidik.
Radiyallahu anhu, radiyallahu anhu.
Abubakar ní irọ́.
A gbọ́dọ̀ fi làákàyè fi gbé.
A gbọ́dọ̀ fi làákàyè fi gbé. Ó ní àà sámà wo ní ọ̀tẹ̀ bòmínà?
Allahu Akbar.
Kàbí irú ilẹ̀ wo ní ti ráyè tẹ́pẹpẹ ara mi sí?
Allahu Akbar.
Tó bá ṣe pé mo bá wí nǹkan kan nínú Alukurani.
In qultu fi kitabillahi ma la a'lam.
Tí mo sọ nǹkan tí ń mọ̀.
Allahu Akbar.
Nínú nípa Alukurani.
Ìyẹn Abubakar.
Abubakar Siddiq. Tá Abubakar Siddiq bá wá ń sọrú rẹ̀ lẹ́nu, kí wà là wá?
La ilaha.
Tá là wá táwa ní ìlàkà ìlọ́kàn.
A sọ pé a tó sọ, a tó wí.
A tó wí, àwa àwo. Àwa àwo. Afa, wàláhì, ìjókòó tàárọ̀ yìí, ìjókòó tí ó tọ́ ni sọ́nà ni.
Dandan.
Wàláhì.
Dandan tí ó sì tú àwùjọ ṣe.
Tí ó tú àwùjọ ṣe.
Nínú mi fi dùn fún Dr. Abdulrahim nígbà tí wọ́n mú mọ̀ọ́dún yìí pé mọ̀ọ́dún yìí, ẹ jẹ́ á lọ sọ̀rọ̀ lórí rẹ̀.
Allahu Akbar. Wàláhì.
Wọ́n mọ ohun tí ń ṣẹlẹ̀ láwùjọ wa.
Wàláhì, Wọ́n mọ ohun tí ń lọ láwùjọ.
Ohun tí tafsir ti ń dálẹ̀ ó pọ̀.
Wọ́n mọ Wọ́n mọ ohun tí ń lọ láwùjọ.
Ohun tí ń ṣẹlẹ̀ láwùjọ pọ̀. Àsìkò tafsir láwa yìí, Tẹ́kọ̀ọ́ra ẹ̀ dé mọ́ṣáláṣí omi, ẹ̀ rí i pé àfa tafsir, Ọlọ́run kó ṣàánú wa ni.
Àfá. Àfa, ẹ sọ̀rọ̀. Àfa tafsiri ní mọ́sálásí mi, Kùránì kíké gan-an Kò ké Kùránì yanjú.
Kò ké Kùránì yanjú. Ó sì fẹ́ ṣe tafsir.
Ó sì fẹ́ ṣe tafsiri.
La ilaha.
La ilaha illallah.
Ó nídìí àti lọlé kí
Ó ní ìdí kọ́ padà sílé kéwú. Òun ló wá jókòó, wọ́n wá kó agbádá wọ̀ rẹpẹtẹ.
Agbádá pẹ̀lú fìlà gbogbo ẹ̀.
Tó wọ́n wá kó àwọn ọmọ lè yọ ọmọ ké tọ̀wọ́n ọmọ ké.
Àfáàgbà.
Àfáàgbà.
Àwọn ajánásí
Àwọn ajánásí wà lọ́tún, wọ́n wà lósì. Àwọn jàmáà náà ó jókòó, àwọn aláìmọ̀kan, ẹjọ́ wọn sì tọ́.
Ẹjọ́ jàmọ́
Ẹjọ́ wọn tọ́, torí àwọn jàmáà tí ń wá náà, àwọn náà wá níwà pé kátẹ̀rí nǹkan kan gbọ́.
Náà ni.
Kọ́lọ́n kó ṣàánú wa. Wàláhì.
Kọ́lọ́n kó ṣàánú wa.
Ọlọ́run kó ṣàánú wa.
Àmánà ńlá ni àwa afa tafsir. Àmánà ńlá lélẹ́yìí ló jẹ́ fún wa.
Àmánà gidi.
Nítorí ọ̀rọ̀ Ọlọ́run kì í sọ̀rọ̀ bàbá wa o.
Àmánà gidi.
Nítorí bẹ́ẹ̀, Ọlọ́run ó pẹ̀lú wa.
Àmín.
Ọlọ́run yóò sì ṣàlékún mímọ̀ fún wa.
Àmín.
Yóò ṣàlékún àgbọ́yé fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín, àmín, àmín.
Á sinmi díẹ̀ ká tó padà sórí ètò yìí, nítorí ètò tó ṣe pàtàkì ni. A rí i pé nǹkan mẹ́ta láti gbé wò báyìí. Alhamdulillah, a ti sọ̀rọ̀ nípa kí là ń pè ní tafsir, pàtàkì tafsir, ọ̀nà tí tafsir, oríṣi ọ̀nà tí tafsir pín sí.
Ibẹ̀ la
wà lọ́wọ́ ẹ̀rí so kí Ọlọ́run kó pẹ̀lú wa.
Àmín.
Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
A dúpẹ́ púpọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ètò wa tí à ń bá bọ̀ náà ni ọ̀rọ̀ nípa ìmọ̀ tafsir. Ìmọ̀ tafsir, a ti ṣe àwọn àlàyé lọ́nà mẹ́ta. Àkọ́kọ́ ń bẹ̀, ohun tó jẹ mọ́ Kí la ń pè ní tafsir? Èkejì, pàtàkì tafsir. Ẹ̀kẹta, ọ̀nà tí tafsir pín sí, ibẹ̀ la wà. A ní tafsir ó pín sí ọ̀nà méjì. Ìpín àkọ́kọ́ àti yanjú àti yànnà rẹ̀. So ìpín kejì la wà lórí rẹ̀, òun náà ni atafsir birra'i, npè ká máa fi ọgbọ́n orí, ọgbọ́n orí. Tá sì ti sọ pé a ti sọ fúnra pé ìmọ̀lólà dín ní ọgbọ́n ògbé ẹ̀rí, kò sí ọgbọ́n nínú tafsir. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ni, àmánà ni. Bẹ́ẹ̀ ò bá mọ̀, wọ́n má pèjúwe Abubakar fún wa bó ṣe tóbi tó, bó ṣe súnmọ́ ànábì tó, tí wọ́n gbé àyà wa bá Abubakar ní pé kó túmọ̀ àyà fáwọn, wa fakihatan wa abba. Ẹ̀rí lẹ́nìí gbogbo ẹ ti rọrùn lọ́dọ̀ tiwa, a ti mọ̀ pé fákíhà èso ní ń jẹ́ bẹ́ẹ̀, abba àwọn ewé táwọn ẹran ń jẹ náà ni wọ́n ń pè ní abba. Ṣùgbọ́n gbà tí ò tí ì gbọ́ túmọ̀ rẹ̀ kó yé, olóhùn ò lè sàn kankan sáà ní méjì ni. Ẹ̀rí kò fẹ́ fi ọgbọ́n fi gbé, kò fẹ́ ṣe ráàyè. So eré tafsir ọgbọ́n ni òun la wà. Àwọn nǹkan, àwọn tafsir kan ń bẹ tó ṣe pé tafsir ráàyè ni, ọgbọ́n ni. Ṣùgbọ́n tó bá tí ṣùrùtù àwọn májẹ̀mú tá a kà tó bá ti pèsè lára rẹ̀, alhamdulilayi, àwọn àfa wọ́n ṣàmójú kúrò fún eré àwọn tafsir yẹn láàlọ́ nísìn láfúnra wa láwọn àpèjúwe mélòó kan. A lọ sọ́dọ̀ àwọn sheikh wa, kí Ọlọ́run kó bá ní san yín lẹ́san rí.
Àmín, àtẹ̀yin náà.
Àkọ́kọ́, ẹ bá wa sọ mélòó kan nínú àwọn tafsir tó ṣe pé tafsir làákàyè ni, tafsir làákàyè ni, tó sì nídìí pé ká ní àkíyèsí púpọ̀ tá a bá fẹ́ mọ̀ tú tafsir bẹ́ẹ̀, kí Ọlọ́run kó járe yín pẹ́.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ó, mo tún tún yín kí lẹ́ẹ̀kan sí. Nam, nínú àwọn tafsir birahi tá à ń bára wa sọ̀rọ̀ lélẹ́rí nípa rẹ̀, àrípa a ti sọ ṣáájú pé kò burú pípọ̀ tí májẹ̀mú mẹ́tẹ̀ẹ̀ta ní tó bá pé.
Naam. Tó bá pèsè lára rẹ̀.
Àmọ́ tí ọ̀kan nínú àwọn májẹ̀mú ní bá ti lè yẹ, kéèyàn ju tafsir birahi, kéèyàn jù lẹ̀ yányányá, kéèyàn jìnnà sí.
Kéèyàn fi lẹ̀ yányán.
Tó nínú àwọn àpèjúwe tafsir birahi, at-tafsir biloga.
Naam. At-tafsir bil-lugha.
Biloga. Naam.
Nǹkan yẹn fẹ́ fi èdè.
Èdè fi túmọ̀.
Mo ti gbọ́ Lárúbáwá.
Mo ti gbọ́ Lárúbáwá, mo fẹ́ fi túmọ̀ Alukur'ani.
Allahu akbar.
Mo gbọ́ Lárúbáwá ò túmọ̀ Alukur'ani.
Mo gbọ́ Lárúbáwá kò túmọ̀ Al-Qur'an.
Alukur'ani.
Kò tó.
Kò tó, kò tó rárá rárá.
Allahu akbar.
Irú àgbọ́yé wo làwọn sàhábà ní lọ́dọ̀ ànábì náà ló túmọ̀ Alukur'ani?
Ìyẹn pé àwọn sábẹ́ àwọn náà sá gbọ́ Lárúbáwá.
Dáadáa. Tó bẹ́ẹ̀ náà, àyà máa sọ̀kalẹ̀ fànàbì, tànàbì bá kà á fún wọn kò ní yé wọn, tòun ti pé Lárúbáwá ìjìnlẹ̀ ni wọn, ànábì ó tún ṣẹ̀ṣẹ̀ wá ṣe tẹ̀fsíìrì rẹ̀ fún wọn ni.
Allahu akbar.
Bí wọ́n ṣe gbọ́ Lárúbáwá tó.
Allahu akbar.
Kọ́lọ́n kó ṣàánú wa.
Allahu amin. Allahu amin.
Ọ̀kan nínú àwọn àfáà ní inna a'tayna kalkawthar Fasalli li rabbika wanhar.
fasalli.
Ó ní à, Ọlọ́run ọba ti ṣe oore tó pọ̀, Ọlọ́run ọba ti fún wa ànábì ní oore tó pọ̀. Mo ní, kí ló dé tẹ́ pé lóore tó pọ̀? Ó ní alkausar ó wá látara kẹfíìrù ni. Mo ní àwọn sàhábọ̀ sọ bẹ́ẹ̀.
Ó ní kawthar látara ló ti wá.
látara kẹfíìrù
Ẹ̀rí ẹ̀rí ráyìí.
Ẹ̀rí ráyìí. Mo ní àà, báyìí kọ́, jẹ́ á padà sínú tẹ̀fsíìrì ká gbọ́ ohun táyé, ká gbọ́ bí wọ́n ṣe tú.
Allahu akbar.
Ẹ̀rí tó mo gbọ́ Lárúbáwá nìkan kò tó Kò tó, kò tó rárá rárá rárá.
kò tó láti tó Al-Qur'an. Bá a bá sì wá wò ó nísìn, ó pọ̀ nù àwùjọ tó ṣe pé mo ti gbọ́ Lárúbáwá, mo ti ka Lárúbáwá, ó ti tó, ó ti tó ẹlòmíì ti pé ó ti tó òun láti lè máa fi tú Al-Qur'an.
dáadáa Mo ti gbọ́ Lárúbáwá, mo ti ka Lárúbáwá, Wàláì kò tó, wàláì kò tó, ọkàn máa ba nǹkan jẹ́ ni. Àpèjúwe rẹ̀ ń bẹ lọ rẹpẹtẹ.
Ó pọ̀ láwùjọ.
Rẹpẹtẹ.
Ó pọ̀ láwùjọ.
Mo gbọ́ Lárúbáwá, a ọ̀gbọ́ lóòótọ́, ṣùgbọ́n Lárúbáwá tó ọgbọ́ kọ́ ló fi túmọ̀ Alukurani, torí àwọn sọ̀hábà nẹ́bí àwọn náà gbọ́ Lárúbáwá, kódà ọmọ Lárúbáwá làwọn, èdè wọn ni.
Kódà Àwọn àfà tó gbọ́ Lárúbáwá gan tí wọ́n tú Al-Qur'an pé àwọn fi èdè fi tú, ńgbà wọ́n fi èdè fi tú, ó padà dá wàhálà mi lẹ̀ fún wọn tó pọ̀.
dáadáa Dáadáa.
Tó ṣe pé tẹ̀fsíìrì wọn lè ní wọ́n sọ pé èdè tó wà ń bẹ̀ òun ni ẹ ka o, ẹ má ka àkídà tó wà ń bẹ̀.
Àkídà tí ń bẹ ń bẹ̀. Ẹ̀rí.
Tàbá má pèjú rẹ̀, ẹ mú tẹ̀fsíìrì Kashaf tìmáàmù Zamakhshari.
Naam. Naam.
Bí Zamakhshari bó ṣe gbọ́ Lárúbáwá tó tú Kùránì pẹ̀lú bàlágà, tó sì gbọ́ Lárúbáwá yé, tó bá tú délẹ̀, ẹ rí i pé mọ́síàbí rẹ̀ Mu'tazila ni.
Allah.
Ẹ rí Mu'tazila ni.
Kò sí bó ṣe lè wá ṣe títí ẹ rí i pé ìmọ̀ ń padà gbin àkídà ni ìmọ̀ ń jáde lá
nínú tafsiri rẹ̀.
Ẹ mọ̀ gbóòórùn rẹ̀ pé Mọ́sí àbí bàbá rẹ̀.
Bàbá. Ó fẹ́ wọnú ẹ̀.
Ó fẹ́ wọnú, ó ti wọnú mọ́sí àbí rẹ̀. Tó fi ń pè lábá nìkan ò tó fi ṣe kíni fi tú Al-Qur'an.
Allahu Akbar. Kò tó, kò tó, kò tó.
Naam. Ẹja tún gbọ́ nǹkan mi.
Naam, nínú àwọn tafsiri tó tún yá fura sí.
Naam.
Tafsir al-ahkam.
Tafsir al-ahkam.
Naam, tafsir al-ahkam, àwọn tíra tafsiri ń bẹ tó ṣe pé àwọn ááyà tó jẹ́ àwọn ááyà tí àwọn ahkam kùráníyà, àwọn ahkam ṣàríyà, àwọn ìdájọ́ ṣàríyà ń bẹnu rẹ̀ nìkan náà ni wọ́n mójútó.
Láwọn ìdájọ́, naam. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tó bí májẹ̀mú mẹ́tẹ̀ẹ̀ta tá a kà síwájú tó bá pèsè, labas.
Bó bá ti pèsè. Bẹ́ẹ̀ni, kódà Sheikh al-Imam al-Qurtubi ó ní tíra tafsir al-Jami'u li ahkam al-Qur'an.
Naam. Naam, naam.
Ẹ̀rí tó ṣe pé tíra ni, tíra tó da púpọ̀ ni, ó sì gbìyànjú, Imam Qurtubi gbìyànjú. Tó ṣe pé àwa àfa oní tafsir, àwọn tíra yìí la nídìí.
Dáadáa.
Tá a bá mọ̀ pé tó a fẹ́ lò lákàyè náà ni, a mọ̀ padà sí ìdí àwọn tíra yìí.
Dáadáa. Doctor.
Naam.
Nínú àwọn níbi tá a dé yìí, ó yẹ ká pè kí àkíyèsí ara wa. Gbogbo wa tá a bá wá rí tafsiri kan tán bá pè ní tafsiri al-ahkam, bá a bá rarú tíra nì, ká má retí pé yó bẹ̀rẹ̀ láti rí Fatiha yóò wá parí sí nọ́ọ̀sì o, torí àwọn ahkam, àwọn ayatul ahkam nìkan lòun fẹ́ yanjú.
Naam. Wàláhi, tafsir al-ahkam ó pọ̀.
Ahkam Ọ̀pọ̀.
Ó pọ̀.
Ẹ̀rí, ayatul ahkam nìkan náà ló fẹ́ yanjú.
Ẹ̀rí.
Díẹ̀ nínú àwọn tafasir bẹ́ẹ̀ náà ni máa ń yanjú gbogbo ní ó túmọ̀ alukurani láti rí Fatiha títí fi wá nọ́ọ̀sì.
Naam.
Àwọn àyà tó bá jẹ́ àwọn ayatul ahkam yóò máa tọ́ka sí lọ́kọ̀ọ̀kan, díẹ̀ nínú wọn ni.
Kódà mo máa ń sọ fún àwọn ọmọ nílé kéwù ní pé gbogbo ní tẹ́ bá fẹ́ di àfà, tẹ́ fẹ́ di àfà tafsir, ó ṣe pàtàkì fún àfà tafsir yóò ní tafsir tó jẹ́ pé ó ní àlákọ̀ pẹ̀lú lóga, tafsir tó ní àlákọ̀ pẹ̀lú hadith, irú Ibn Kathir, tafsir tó ní àlákọ̀ pẹ̀lú akam, Jamiul Ahkam al-Qurtubi, tafsir tó ní àlákọ̀ pẹ̀lú tarikh, ẹ̀rí Imam Tabari, ẹ̀rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Naam. Allah.
Kí àfa tafsir gbẹ́dọ̀ ní eríṣiríṣi tafsir tí ó máa ka gbogbo àwọn tafasir yẹn, òun ni ó fi rọ̀ lọ́rùn.
Eríṣiríṣi gbogbo Dáadáa. Débi pé tó bá gbé àyà kan, gbogbo àwọn fùnúnù yìí náà ni yóò mọ ohun tí wọ́n sọ nípa àyà ni.
Yóò mọ ohun tí wọ́n sọ. Kò lákàyè, kí ló tún fẹ́ á máa lò?
Lákàyè wo ló fẹ́ lò? Àwọn èèyàn ti ṣiṣẹ́ kalẹ̀.
Wọ́n ti ṣiṣẹ́ kalẹ̀ fún wa.
Profite lára iṣẹ́ tí wọ́n ṣe.
La ilaha illallah.
Àánú wa kóra wa sí wàhálà.
Àwọn ń dààmú ra wa.
Wàláhì, à ń dààmú ara wa.
Tí ó bá yé, súnmọ́ àwọn tó yé, kó béèrè pé tó mo ti di àfa tafsiri o, báwo mo fẹ́ ṣe gbà?
À ń dààmú ara wa. Báwo ní ṣe gbà?
Kí wọ́n ṣàlàyé rẹ̀ fún ẹ.
Ẹ mọ ohun tí tún dá wàhálà alẹ́ láwùjọ.
Naam.
Mo fẹ́ hàn.
Mo fẹ́ hàn. Azuhur.
Hubu zuhur.
Allahu
Mo fẹ́ hàn, mo fẹ́ káwọn èèyàn rí mi. Tó níbi ike mo fẹ́ káwọn èèyàn rí mi yìí, mo fẹ́ máa wá sọ tuntun.
Khalif tunraf.
Khalif tunraf. Mo fẹ́ máa sọ tuntun.
Èyí tí wọ́n sọ
èyí tí wọ́n ohun tẹ́ ẹ̀ gbọ́ rí ń sọ. Kí ni ohun tẹ́ ẹ̀ gbọ́ rí? Àfi tó bá sọ̀sọ́ kí sọ.
La ilaha illallah.
Àfi tó bá sọ̀sọ́ kí sọ.
Ìsọkísọ ni.
Ìsọkísọ, ìsọkísọ ni. Kọ́nà kọ́ ṣàánú Wàláhì.
tí ó délẹ̀ tó ti pé apá ò ní ká mọ́. Ìsọkísọ ni.
Wàláhì. Wọ́n sì fi ń bà àwùjọ jẹ́ pípọ̀.
Ẹ̀rí, so nínú àwọn tafsir bákan náà, wọ́n pe tafsir kan ní tafsirul ilmi.
Naam.
Ẹ̀rí, yóò wù wá kẹ́ ẹ sọ̀rọ̀ níbi tafsirul ilmi, ẹ̀rí, nítorí pé àwọn nǹkan ìjáàzí wà lẹ́nìí, àwọn èèyàn ń jòkó, wọ́n wò pé Ọlọ́run sọ̀rọ̀ nípa oòrùn, ó sọ̀rọ̀ nípa òṣùpá, ó sọ̀rọ̀ nípa òjò, àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tọ́lọ́run sọ̀rọ̀ nípa rẹ̀.
òṣùpá,
Ẹ̀rí, wọ́n á jòkó, wọ́n ṣe dìrásà ni pẹ̀lú àwọn onísíánsì lẹ́nìí Léríṣiríṣi, wọ́n á rí i pé ohun tọ́lọ́run sọ kò yàtọ̀ sí ohun tí ń bẹ nínú science.
léríṣiríṣi. ń bẹ nínú Science. Science ń support Alukurani ni.
Ẹ̀rí.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ní òye, a máa ń rò pé bóyá science ń lọ lọ́tọ̀, Alukurani ń lọ lọ́tọ̀ ni.
Láyé.
Irọ́, wọ́n jọ rìn ni.
Wọ́n jọ ń rìn ní.
Wọ́n jọ rìn ni. Àfà, ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí, arákùnrin kan ó fura sí àyà kan nínú Alukurani.
Naam. Allahu akbar.
Ó ní anabi Yusufu
Alayhi salam.
Alayhi salam, bàbá rẹ̀ ó sunkún títí ojú fọ́.
Naam.
Anabi Yusufu, ẹ̀wù ló gbé ránṣẹ́ sí bàbá pé kó fi nu ojú, ó sì fi nu ojú ní ojú sì ríran.
Allahu akbar.
Arákùnrin yìí wá wò, kí ni tó lè, kí ni ń bẹ nínú ẹ̀wù tí wọ́n gbé ránṣẹ́ anabi Tí anabi Yusuf gbé ránṣẹ́ sí Yakub.
tí wọ́n gbé ránṣẹ́ Anabi Yakub gbé ránṣẹ́ sí Yusuf. Àbí Yakub ó gbé ránṣẹ́ Naam.
ó gbé ránṣẹ́ sí Yusuf. Tó fi di pé tó fi nojú rẹ̀, tó fi di pé ó ríran.
tó fi nojú rẹ̀.
Kí ni bẹnu ẹ̀? Ṣe rí i pé ìmọ̀ kan nìyẹn, nǹkan kan nìyẹn tí yẹn gbọ́dọ̀ wádìí. Ó sì wádìí rẹ̀ títí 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 títí, kódà ó padà ṣe ewé kan jáde táwọn àwọn scientific láyé wọ́n gbà pé ewé ní nínú ewé tó dáa jù téèyàn ó lò fojú náà ló wà. Ẹ̀rí Alukurani.
Látara kísọ̀ tó ṣẹlẹ̀ Yusuf àti
tó ṣẹlẹ̀ láàrin bàbá pẹ̀lú ọmọ. Ẹ̀rí, ó sì rorí wò títí títí, ó padà yọ ewé jáde. Ewé ní àwọn scientific láyé wọ́n ní ewé ní ń bẹnu ewé tó dáa jù téèyàn fi ń wo àìsàn ojú.
Allahu Akbar.
Ẹ wo Alukurani.
Ẹ wo nǹkan.
Ẹ wo Alukurani.
Ẹ wo nǹkan.
Ìmà, ìwé ìmà náà l'Alukurani.
Allahu Akbar.
Ẹ̀rí, àkànmọ́ àmọ́ tó àwa tọ́lọ́wọ́n ọba jogún rẹ̀ fún tó wà nítòsí wa, àmọ́ iyì rẹ̀.
Allahu Akbar. Shifa'an wa rahma.
Wàláhì.
Ìwòsàn ní ìkẹ́ni.
àmọ́ Ìkẹ́ ńlá, ìwòsàn ńlá fún gbogbo àìsàn.
Allahu Akbar.
Kọ́lọ́n kó ṣàánú wa àfà. Wàláhì, tá a bá mọ iyì kàbí ọlá tọ́lọ́wọ́n ọba gbé sọ́dọ̀ wa látara pé Ọlọ́run fún wa ní Alukurani ni, ha, gbogbo gbàlá àbá fi máa dúpẹ́.
Allahu Akbar. Àwọn èèyàn sì gbìyànjú, wọ́n wádìí rẹ̀. Wọ́n wádìí rẹ̀.
Kódà àwọn kan ń bẹ tó ṣe pé wọn kì í ṣe mùsùlùmí, ṣùgbọ́n wọ́n lọ kéwú láti fi tako Alukurani, àwọn mustachirikun.
Bẹ́ẹ̀ni. Mustachirikun.
Wọ́n lọ kéwú láti fi tako Alukurani, ṣùgbọ́n ọ̀pọ̀ nínú wọn, bí wọ́n bá ké títí, wọ́n padà máa ń gbà fún Islam.
Wọ́n padà gbà ní.
Wọ́n padà gbà ní.
Wọ́n máa ń rò Bẹ́ẹ̀ni, nǹkan kan ò kò sí rọ́ńbẹ́.
ọlá pé òdodo ní bẹ́ẹ̀ nù rẹ̀. Wàláhì.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah.
So nínú àwọn tafsir bákan náà, a tún ní tafsir tá ń pè ní atafsir albalaghi. Ẹ̀rí al-adabi albalaghi, Tó ṣe pé lẹ́ni inú àwọn tafsir ráàyè ni táwọn afáàsì gbé kalẹ̀.
Albalaghi. ráàyè ni
Àmọ́ tó bá ṣe déédéé àwọn ṣòrótù tí a kà kalẹ̀, kò sí wàhálà kan.
tá a kà ṣáájú, Kò sí wàhálà kan, ọ̀dà. Àmọ́ tó bá ti tako kán nínú àwọn ṣùrùtù ni, kò sálàáfíà ń bẹ, ká jù ú lẹ̀ náà lọ dáa.
kò sálàáfíà mẹ́. Ẹ̀ pé mo ti gbọ́ bàlágà yé.
Àmọ́ gbọ́ bàlágà yìí púpọ̀.
Bàlágà ti yé mi. Ẹ̀rí, ó tó mi láti fi tú Kúránì.
Irọ́.
Lóga àrọ̀bíyà ti yé mi, ó tó mi láti fi tú Alukur'an, kò tó.
Kò tó. Kò tó.
Àwọn yẹn sì gbìyànjú bẹ́ẹ̀. Sayyid Qutb ó ní tírà kan, fi Dhilal Qur'an.
Naam.
Ẹ̀rí, tó yẹ pé ó gbìyànjú nípa tafsir al-adabi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí tí wọ́n tó ṣàlàyé àwọn nǹkan wọ̀nyí. Ẹ̀rí, ká gbìyànjú àwọn àfa, ká ka tírà. Ẹ̀rí, ká ka tírà, ká wá mímọ̀ fi kún mọ̀.
Dáadáa.
Kó má jẹ́ pé àbọ̀ nǹkan lágbè dání lásán pé a fi ń ṣe tafsir. Àwọn èèyàn, àwọn jàmá tí ń jòkó pẹ̀lú wa, a fẹ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni, kì í ṣe pé káka máa wí nǹkan tó wù wá Fún wọn.
fún wọn.
Ẹ̀rí, kì í ṣe ohun tá a nídìí nínú tafsir. Tafsir ni pé káwọn yẹn jàǹfààní.
Wàláì.
Kì í ṣe dandan ẹlòmíì ó bẹ̀rẹ̀ rẹ̀, Ọlọ́run lè má ní ìwọ náà ló parí súrà àwọn Quran, ó bẹ̀rẹ̀ rẹ̀. Àrí bẹ́ẹ̀ tó ṣe pé àwọn àfáà kan wọ́n bẹ̀rẹ̀ rẹ̀, àwọn ọmọ kí wọn náà wá parí tafsir wọn lẹ́yìn ìgbà tí wọ́n kò láyé.
Dáadáa dáadáa. Àpèjúwe rẹ̀ gan, tá a bá wo tafsiri Jalalaini tí ń bẹ lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa.
Nam. Al-Jalalaini. Jalalu méjì.
Tafsiri àkọ́kọ́ nìyẹn.
Tafsir tó gbajúmọ̀ jù tí gbogbo wa ńgbà tá a gbọ́n jù, tafsir ire tá à ń sá jù.
Tafsir Jalalaini. Báwo ní ṣe ní Jalalaini ni, wàláì.
Jalalaini Ẹ̀rí.
Kódà Tàtìgbà náà tún kù lọ́wọ́ mi jù sí Wàláì.
Jalalaini ni. Ó kù lọ́dọ̀ yìí.
Jalalaini ni.
Ẹ.
Ọmọ kí ó tí ó bá ní Jalalaini.
Ah, ah. Jalalaini ni.
Ó kù. Tó àwọn Jalalaini, Jalalu méjì.
Jalalu méjì, báwo ló ṣe jẹ́ Jalalaini?
Jalalaini, Jalalu méjì ni. Jalalu alákọ̀ọ́kọ́, òun náà ni Jalaluddin al-Mahalli.
Naam.
Ash-Shafi'i. Tó Jalalu ẹlẹ́kejì, òun náà ni Jalaluddin Asuyuti.
Bẹ́ẹ̀ni.
Ash-Shafi'i.
Ṣáfìyìn làwọn méjì.
Naam. Àwọn méjèèjì Shafi'i ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Jalalu Jalalu náà làwọn méjèèjì ń jẹ́.
Jalalu Báwo náà ṣe wá papọ̀?
Tó àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulilayi.
Jalalu àkọ́kọ́, Jalaluddin al-Mahalli, òun ló bẹ̀rẹ̀ tafsiri. Ó wá bẹ̀rẹ̀ tafsiri rẹ̀ láti rí Suratul Kahf.
Naam.
Ìwà ń babọ̀ títí ó parí rẹ̀ sí Suratul Nas.
Ó parí rẹ̀ sí Káfù wá Suratul Nas.
Sí Suratul Nas. Láti Káfù wá Nas.
Ìyẹn kò gbé láti Bákọ́rà.
Kò gbé láti Bákọ́rà.
Láti Káfù ló ti Wá dé Suratul Nas.
Láti Suratul Kahf ló ti bẹ̀rẹ̀. Ó bá dé Suratul Nas.
Naam.
Tó nígbà tó parí rẹ̀, Ọlọ́run ní kí ọlọ́jọ́ ó dé.
Naam. Allahu Akbar.
Bàbá yìí ó gbọ́dọ̀ Ọlọ́run ọba lọ.
Allahu Akbar.
Jalalu elékejì, Jalaluddin Asuyuti, àwọn ni wọ́n wá bẹ̀rẹ̀ Látẹ̀rí Suratul Al-Baqara.
Naam. Allahu Akbar. Naam.
Wọ́n wá bá bẹ́ẹ̀ títí fi wá Suratul Isra.
Allahu Akbar.
Ẹ̀rí méjèèjì ni wọ́n wá papọ̀, òun ló kà mọ́la rẹ̀. Ẹ̀rí méjèèjì ni wọ́n wá papọ̀ náà fi gbókọ̀ àwọn méjì sérí ẹ̀, Jalalaini. Ẹ̀rí Tafsiri Jalalaini, tafsiri Jalalaini, bọ́rọ̀ rẹ̀ ṣe rí nìyẹn.
Allahu Akbar. Allahu Akbar.
Àwọn Jalalu méjèèjì ni àwọn náà ni wọ́n
Allahu Akbar. tó sì jẹ́ pé tafsiri tí ó gbajúmọ̀ púpọ̀ lánàá ni.
Gidi.
Àmọ́ lé ní kì í ṣe ohun táfa ń dì mú o, ń pé ìyẹn ń pé Jalalaini Tafsir.
Jalalaini lọ́kàn.
Nǹkan ti sún.
Gidi.
Ó ti sún púpọ̀.
Gidi. Torí nínú àwọn tafsir birahi náà ló wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí kíyàn fura sí pípọ̀.
Allahu Akbar.
Bó bá tẹ̀ jẹ́ pé nígbà kan òun ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n lè ní ọpọ́n ti sún.
Ọpọ́n ti sún.
Ọpọ́n sún gan.
Allahu Akbar.
Ọpọ́n sún.
Allahu Akbar. So akin púpọ̀, kí Ọlọ́run kó bá ní san yín ní Ní ẹ̀san rẹ̀.
Àmín. Àmín.
Mo rò pé ibi tí tafsir pọ̀ láwọn oríṣiríṣi tafsir tó pọ̀ lọ́dọ̀ àwọn afa, ṣùgbọ́n èyí tí a wí nípa ànúwà tafsir, á dúró sórí bẹ́ẹ̀, á dúró sórí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àkókò tí ń bẹ ní iwájú wa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Á lọ sí ìpele kẹrin nínú ètò wa, nítorí pé nǹkan mẹ́fà lánàá fẹ́ gbéyẹ̀wò lórí ètò yìí.
Bẹ́ẹ̀ni.
Ìpele kẹrin náà ni wọ́n tá ń pè ní manhaju tafsir.
Naam.
Ẹ̀rí ọ̀nà táwọn àfa ń gbà tí wọ́n fi ń tú alukur'an.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ táwa sọ pé a fẹ́ tú alukur'an, ọ̀nà oríṣiríṣi là ń gbà fi tú alukur'an. Bàbá wo látara àwọn àlàyé tí a ṣe nípa anwa'ul Qur'an, anwa'ut tafsir, afwan, ọ̀nà tí iye ọ̀nà tí tafsir pín sí. Ẹ̀ bàbá wo látara rẹ̀, àwa náà ti mọ̀ pé ah, tí n bá fẹ́ tú Qur'ani o, n bá fẹ́ ṣe tafsir, ọ̀nà tí mo lè gbà fi tú alukur'ani rè. Ẹ̀rí láwọn ọ̀nà ni tó pọ̀ lọ́dọ̀ àwọn àfa. Bákan náà, àwọn àfa jẹ́ ó yé wa pé inú àwọn manhaj tafsir náà ni almanhaj. Kí là ń pè ní manhaj, ọ̀nà tá a fi ń tú tafsir? Wọ́n ní at-tariqatu allati yaslukuha mufassiru kitabillah, ọ̀nà tí àfa tafsir ń gbà fi tú tírà Ọlọ́run Ọba. Ẹ̀rí wifqa khutuwati munadhima, yóò sì máa rìn lórí àwọn ọ̀nà tá a là kalẹ̀ ní àwọn nǹkan tá a tò kalẹ̀. Kí làwọn nǹkan tá a tò kalẹ̀ náà? Làwọn nǹkan tá a kà nípa ànúwà tafsir. Bí a bá fẹ́ tú Kúránì, ó di dandan kí wọn náà rí i pé ah, kí n tó lọ síbi akílì, ń lọ síbi nákìlù náà. Ẹ̀rí anákìlù qabla al-akil, a kò gbé sí pé kí ni kí lọ́lọ́run, jẹ́ àyà kan bẹ tó tú, ǹjẹ́ hadith kan bẹ tó tú, ǹjẹ́ ọ̀rọ̀ àwọn sàábé kan bẹ tó tú, àbọ̀rọ̀ àwọn tábìyìn kan bẹ tó tú, kó tó di pé a padà síbi akili, a padà síbi ráì. Ẹ̀rí ní ráì tó lálàáfíà ni o. Ṣàrí nísìn àwọn àlàyé tí wọ́n ṣe fún wa ni. Bákan náà, wọ́n tún jẹ́ ó yé wa pé ohun tá à ń pè ní almanhaj ń pé àtọ̀ríkọ̀, àwọn ẹlòmíì jẹ́ ó yé wa pé wàsílà, ẹ̀rí tí ó ran mufasiru lọ́wọ́ láti lè fi tú alukoran. Bàbá wo ọ̀nà oríṣiríṣi náà ni ọ̀nà tá ń gbà fi tú Kùránì gan tó pín sí. Ẹ̀rí àkọ́kọ́ ń bẹ̀, a ní almanhaju tẹ̀kìlídì. Manhaju tẹ̀kìlídì náà ni ohun tá a bá lọ́dọ̀ àwọn bàbá. Wàláhì Sheikh, ńgbà tá a wà ní kékeré, a wà ń sàkété, àwọn bàbá wa Sheikh Shit rahmatulahi alayhim, àwọn bàbá àwọn mufasiru àgbà ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá yẹn tú Kùránì.
Allahu akbar.
Bó bá di inú àwẹ̀ báyìí, a kéré, ṣùgbọ́n tẹ̀yìn náà bá rí tẹ̀fsíìrì sàkété lásìkò táwọn sọ yìí nígbà náà, láwọn àáfà, àwọn ìmáàmù láti ìgbèríko Ẹni kálukú ń bọ̀ wá tẹ̀fsíìrì, mọ́sálásí ó kún.
oníkálukú wọn wá. Allahu akbar.
Gbogbo ó kún. Tí bàbá bá dé, subhanallah, ẹ rò pé bọ́yá sàábé ló sọ̀kalẹ̀ ni.
Allahu akbar.
Mọ́sálásí ó lò ó látara ọwọ́ tí wọ́n fi ń tún tẹ̀fsíìrì ń gbà ní.
Gbà ní.
Àwa tá a kéré, à ń ha kìíní nì sórí débi pé àwa náà bẹ́ẹ̀ ni pé à ń kọ́ ọ̀nà tá à ń gbà fi tú Tẹ̀fsíìrì ni.
Tú tẹ̀fsíìrì ni. Ẹ rí i pé tẹ́ ẹ bá wò ó dáadáa, gbogbo àwọn nǹkan táwọn bàbá ń ṣe ń gbà ní, kò sí ríyáwó nú ẹ̀.
Nam. Kò sí ríyá.
Wọ́n ń ṣe gbogbo rẹ̀ Bí ikhlas.
Wallahi. Wàláì.
Wọ́n gbogbo nǹkan tí wọ́n ń ṣe àwọn òfin pé
láwọn àgbàlagbà gbogbo àwọn bàbá ní Kútì.
Gbogbo wọn wà Àwọn àgbàlagbà.
ẹ wò bá àwọn bàbá yẹn ṣe tó. Láwọn àgbàlagbà láti Àjàṣẹ́.
Wọ́n wà. Ọlá pé wọ́n fẹ́ wá lékún nínú mà.
Kẹ̀kẹ́ lẹ lòmí ò gbé látàjàṣẹ́.
Allahu akbar.
Tí fi ń bọ̀ wá sí Sàkété nítorí tafsir.
Allahu akbar. Allahu Ah.
Ẹ̀rí ẹ̀yẹ wá wo tafsir lẹ́nìí. Ẹ wo ọmọ síláṣí kò àfa tafsir nìkan pẹ̀lú ajá náà sí ẹ̀ ló wà ń jókòó.
Ajánásí rẹ̀. Ìyá kan lè wá jókòó lẹ́yìn lọ́hùn tí
Ẹ̀rí, kí ló dé? Ẹ wo ohun tí ń ṣẹlẹ̀.
Ọlá apá fún tẹ̀fsírì ní ẹ̀tọ́ rẹ̀ mọ́ ni.
Àfún tafsir lẹ́tọ̀ ọmọ ni.
Fún tẹ̀fsírì lẹ́tọ́ rẹ̀ mọ́.
Ẹ wo àwọn bàbá yẹn nígbà, ẹ wo ohun tọ́lọ̀ ń ṣe fún wọn.
Allah.
Ẹ wo karama tọ́lọ̀ ń fún wọn pẹ̀lú tafsir.
Allahu akbar.
Ẹ Manhaju wọn nígbà ni wọn mú alukur'an bishakilin tasalsuli.
Fún tẹ̀fsírì lẹ́tọ́ rẹ̀ mọ́ ni. Wọ́n gbé láti Suratul Fatiha.
Wọ́n gbé Suratul Fatiha.
Wọ́n máa gbé bọ̀.
Wọ́n máa gbé bọ̀.
Ọba tó àyà kan, wọ́n tó itọ́ tẹ̀lé.
Ibi tọ́lọ̀ ń bá ní kí wọ́n dúró sí ni.
Wọ́n sì àlàyé sì máa ń kún dáadáa.
Àlàyé sì ń kún.
Dáadáa.
Àlàyé sì ń kún. Lẹ́ni nísìn, ẹlòmíì fẹ́ ṣe tafsir Kùránì láàrin ọdún kan.
Kó parí rẹ̀.
Nípò òun fẹ́ fi hàn pé àfàmù jẹ́.
Ah, ah. Kí ló fẹ́ tú?
Ẹ mọ́nà àjíwò ni ẹ̀, ibo ló ti gbé yẹn kó? Ẹ̀rí, ibo ló ti gbé kó?
Allahu akbar.
Alimanhaju tẹ̀kìlẹ́dì ni. Ẹ̀rí, a tún ní manhaji mi, alimanhaj Al-mawdu'i.
Al-mawdu'i.
Ẹ bá wa ṣàlàyé lórí alimanhaj al-mawdu'i.
Naam, A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Kí ni amínì pẹ̀lú manhaj? Alhamdulillahi rabbil alamin.
Almanhajul mawdu'i.
Naam.
Lákòótán, òun ni pé kí onítẹ̀fsírì kó wọnú àwùjọ tó wà, kó wá rí pé irú ọ̀rọ̀, irú nǹkan báyìí, irú àìsàn báyìí ní í ṣe wọ́n láwùjọ.
Allahu akbar.
Tó mo sì fẹ́ wá ìwòsàn fáwùjọ ni.
Allahu akbar.
Kó wá gbé alukurani, kó wá wo àwọn àyà tó jẹ mọ́ nǹkan tí ń ṣe ẹ ní.
Naam. Naam.
Kó ní ọdún yìí o, tẹ̀fsírì wa, eré nǹkan báyìí náà la fẹ́ sọ̀rọ̀ lé.
Allahu akbar.
Ẹ̀rí ló wá jẹ́ pé yóò fi gbogbo oṣù kan ní yóò fi yanjú gbogbo àwọn ọmọ òdùn wọn ti yẹn pátápátá.
gbogbo àwọn ọmọ òdùn wọn ti Allahu akbar.
Débi pé gbogbo ẹni tọ́lọ́ wọn bá kádàrá pé kó jókòó kó gbọ́rọ̀ àwọn tẹ̀fsírì ni, yóò sì mọ ìwòsàn kọ̀ọ̀kan fáwọn àìsàn kọ̀ọ̀kan tí ń bẹ láwùjọ.
Ẹ máa wò. Allahu akbar. Ẹ máa wo nǹkan wọn.
Ẹ̀rí, mọ̀ọ́dún yìí nìyẹn.
Mọ̀ọ́dún yìí nìyẹn. Ìyẹn pé wọ́n fi ń yé wa pé bó bá wù wá, a lè mú manhaj àkọ́kọ́, tó bá sì wù wá, a lè mú manhaj mọ̀ọ́dún yìí.
Mọ̀ọ́dún yìí.
Ẹ̀yẹn ó sọ wo pé ah, kí làwọn mọ̀ọ́dún art láwọn tẹ́m ẹ̀rí Léríṣiríṣi ń pé ah, àwọn tẹ́m báyìí la fẹ́ ṣàánú àwẹ̀ yìí, la fẹ́ tú àyà rẹ̀ fáwọn èèyàn.
léríṣiríṣi. Fáwọn èèyàn.
Kì í ṣe dandan kó gbé Kúránì látòkè láti Bákọ́rà.
látòkè
Ibi tó ṣe pé inú àwùjọ tó wà, ọtí làwọn èèyàn mu ní wọ́n fi ń ṣe fáàrí, ṣìnà ni wọ́n fi ń ṣe fáàrí, rìbá ni wọ́n fi ń ṣe fáàrí, tó sì lọ gbé Suratul Baqara, tó a rí pé Suratul Baqara tó ń fẹ́ máa kà fún wọn yìí, bóun bá tiẹ̀ ń tu, kò tí ì kan ọ̀rọ̀ ọlọ́tín dé, kò ì kan ọ̀rọ̀ ṣìnà,
kò tí ì kan ọ̀rọ̀ rìbá.
Ìgbà wo ló fẹ́ dé rí ọ̀rọ̀ rìbá? Kọ́ra ẹlòmíì ó ti múdò sínú ìbàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó wà tó bá rí bẹ́ẹ̀, ǹjẹ́ tafsir mọ̀ọ́dún yín, manhaj mọ̀ọ́dún yín látẹ̀lé, ká ṣàwọn mọ̀ọ́dún art, ká fi ṣe tafsir fáwọn èèyàn.
Fáwọn èèyàn.
Ihun tó dáa ni, wàláhì, manhaj tó dáa ni.
ká Bá wọn sọ̀rọ̀ lérí nǹkan tí ń ṣe wọ́n.
Ihun tí ń ṣe wọ́n ẹ́, èyí tá a fi jókòó sí di súra kan, tá a máa yí díẹ̀, tá a máa lọ, tá a máa bọ̀.
Tájánásí ọmọ tẹ́ tí
Àwọn yóò padà dìde, wọn ò ní mú nǹkan kan bẹ́ẹ̀.
wọ́n ní mú nǹkan kan, wọ́n máa ń mú nǹkan. Wọ́n ní ohun ajánásí náà dùn.
Ohun ajánásí dùn.
Ohun ajánásí dùn.
Kó lọ mú tàn Ànábì Musa, kọ́ pé ìtàn Ànábì Musa ni ó máa pa lọ ráyè okó ń bẹ, ìtàn Ànábì Ibrahim ni ó máa pa lọ.
pa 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 pa. Kí ló dé?
Ìtàn Ànábì Isa ló máa pa lọ.
Ohun tó tún wá burú lára àwọn ìtàn tí wọ́n ń pa yìí, ọ̀pọ̀ àwọn ìtàn tí wọ́n ń pa kì í ṣe pé àwọn ìtàn tó fẹsẹ̀ múlẹ̀ o. Àwọn Israeliyat.
Israeliyat, à ń bọ̀ wá bẹ́ẹ̀, à ń bọ̀ wá bẹ́ẹ̀, Sheikh.
Àwọn Israeliyat ni.
Láwọn nǹkan tí ò fẹsẹ̀ múlẹ̀, tí ò sínú tírà wa.
tí ò fẹsẹ̀ múlẹ̀, láwọn nǹkan táwọn èèyàn dálẹ̀ tí wọ́n fi ń kó àbùkù bá Ìsìlámù.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Kọ́lọ́n kó ṣàánú wa.
Ọlọ́run kó ṣàánú wa o.
Ọlọ́run kó ṣàánú wa.
Ìyẹn pé manhaj kan ní nínú àwọn manhaj tá a lè fi ṣe tafsir.
Naam.
Nínú àwọn manhaj bákan náà, àwọn àfàjẹ́ ó yé wa pé a tún lè lo manhaju tẹ̀kìlídì pẹ̀lú mọ̀ọ́dún ipò Papọ̀.
papọ̀ lẹ́ẹ̀kan náà. Dáadáa.
Ẹ̀rí, bó o bá rí i pé mọ̀ọ́dún nìkan ò fẹ́ lọ fóun, o lè pa tẹ̀kìlídì pẹ̀lú mọ̀ọ́dún ipò.
Ọ̀pọ̀
Ó papọ̀. Tó o bá ṣe tẹ̀kìlídì díẹ̀, ọ̀sẹ̀ ọ̀la o, mọ̀ọ́dún yín láṣẹ.
Nǹkan báyìí la fẹ́ sọ̀rọ̀ sí.
Nǹkan báyìí la fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kọ́dà tó o bá ti sọ fáwọn jàmá, wọ́n ti mọ̀ pé eré nǹkan báyìí ni àfa tafsir fẹ́ sọ̀rọ̀.
A rí i pé mọ́sáàsì òkun.
Dáadáa, àwọn èèyàn wà, wọ́n fẹ́ wá gbọ́.
Wọ́n fẹ́ gbọ́. Àmọ́ àwọn èèyàn ń bọ̀ wá tafsiri, wọn ò mọ kí ni mòdùn tí wọ́n fẹ́ torí ẹ̀ fi wá tafsiri.
Wọn àmọ́ tí wọ́n bá bọ̀.
Wọ́n kára àwọn lọ tafsiri. Lóòótọ́ á tu gbogbo alukur'an, ṣùgbọ́n gbà omi á wo kí ni àwùjọ ohun tá a nídìí.
Kí làwùjọ wa ń fẹ́.
Kí làwùjọ ń fẹ́.
Wàláhì.
Ẹ̀rí tá a lè fi tún nǹkan ṣe nínú àwùjọ.
Dáadáa.
Ó ṣe pàtàkì púpọ̀ kí Ọlọ́run kó bá ní san yín ní ẹ̀san rẹ̀.
Àtẹ̀yìn náà, dókítà.
Ẹ̀rí mọ àwọn manahij pọ̀ lọ́dọ̀ àwọn àfà tí wọ́n fi ń tú alukur'an, ṣùgbọ́n báyìí a kò lórí ohun tó jẹ mọ́ àwọn manhaj. Ẹ̀rí a bọ̀ sórí sifatul mufassir wa Nítorí àárín méjì yìí iṣẹ́ wa ń bẹ tó pọ̀.
shurutuhu. Ibi tọ́rọ̀ wà ládé.
Ibi tọ́rọ̀ wà ní.
Wàláhì, ibi tọ́rọ̀ wà náà ládé yìí o.
ọ̀rọ̀ wà ń bẹ Ìròyìn ẹni tó fẹ́ jẹ́ àfa tafsiri, kí ni ìròyìn tó yẹ ká bá lọ́dọ̀, ká bá lára rẹ̀?
Irú ìwà wo la lè bá lọ́dọ̀ rẹ̀?
Irú ìwà wo la lè bá lọ́dọ̀ rẹ̀? Kí ni májẹ̀mú tó
fi kí sì ni nǹkan tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ rẹ̀?
Ohun tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ rẹ̀. Ó bà yẹn nú jẹ́, Sheikh, ó bà yẹn nú jẹ́.
Débi pé àfa tafsiri ń lọ lọ́tọ̀. Tafsiri tí ń ṣe ń lọ lọ́tọ̀.
Ń lọ lọ́tọ̀.
Wàláhì. Ara àfa tafsiri tí ń túmọ̀ alukurani, tí ń kọ fáwọn èèyàn pé ẹbọ ọ̀dà, ẹlẹ́bọ pọ́nbélé sí lòun náà.
Allahu Akbar. Ẹlẹ́bọ sí la àfa tafsiri.
Pọ́nbélé náà lòun náà.
Àfa tafsiri tó, Ọlọ́run kó ṣàánú wa o.
Àmín.
À ń fẹ́ kí nǹkan yí padà ni.
Dáadáa.
À ń fẹ́ tún nǹkan ṣe ni. Gbogbo ibi tí a bá kù sí, ẹbọ ò tún nǹkan ṣe.
Wàláhì. Doctor, Mo fẹ́ ká pé àkíyèsí gbogbo ẹni tọ́lọ́run kádàrá pé kí wọ́n máa gbọ́ wa.
ẹ̀rí. Naam.
Gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, kì í ṣe pé a fi ń bá èèyàn kan wí o. Kì í sì ṣe pé ẹ adojú ọ̀rọ̀ wa kọ ẹnìkan, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí ká lè tún àwùjọ ṣe ni.
A fẹ́ fi tún àwùjọ ṣe ni.
Wàláhì, a fẹ́ fi tún àwùjọ ṣe ni. Gbogbo àwọn májẹ̀mú tá a fẹ́ kà yìí, bí ìwọ ọ̀kan bá rí i pé ọ̀kan bẹ́ẹ̀ wí nínú rẹ̀, gbìyànjú kó tún bẹ̀ ṣe ni o.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ta náà ní pọ̀pá.
Ẹni bá ta bá kó tún bẹ̀ ṣe.
Subhanallah.
Ọlọ́run kó ṣàánú wa.
Ọ̀dà báyìí, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ pẹ̀lú shurut, pẹ̀lú májẹ̀mú.
Naam.
Ẹ bá wa sọ díẹ̀ nínú májẹ̀mú tó yẹ kí ká bá lọ́dọ̀ mufassiru, àfa tafsiri àgbà. Ẹ̀rí, àti ní àfa tafsiri kékeré ni, àtún ní àfa tafsiri àgbà. Ẹ̀rí, al-mufassiru al-am ń bẹ.
Naam.
Ẹ̀rí, èmi ò sì wá mọ̀ pé ṣé mufassiru kékeré wà àbí mufassiru àgbà wà.
Mufasiru ni mufasiru ń jẹ́.
Mo ṣe kúrò ẹ̀nẹ́jọ́ ń tú.
Iṣẹ́ kan náà ni wọ́n gbé dání.
Báwo la ṣe á sọ tafsiri àgbà?
Ẹ mọ́sálásí ni. Mọ́sálásí ńlá ni máa ń ní tafsiri àgbà. Àwọn mọ́sálásí kéréje kéréje, àwọn mufasiru kéèké ni máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run kó ṣàánú wa.
Allahu akbar.
Wallahi, àwọn májẹ̀mú tó ṣe pé a gbọ́dọ̀ dandan ni ká bá lọ́dọ̀ ẹni tó bá jókòó kóun fẹ́ tú tafsiri.
Naam.
Àwọn májẹ̀mú yìí, ọ̀nà méjì ló wá pín sí.
Naam. Allahu akbar.
Alákọ̀ọ́kọ́, májẹ̀mú tó ṣe pé ọlọ́pọ̀ mọ́ ọ̀rọ̀ ìmọ̀ tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ àfáà onítẹ̀fsíìrì.
Allahu akbar.
Elékejì náà ni májẹ̀mú tó ṣe pé ó rò pọ̀ mọ́ ìwà ìjẹ́ ọmọlúàbí àfáà onítẹ̀fsíìrì.
ọmọlúàbí, Allahu akbar.
Àwọn nǹkan méjèèjì yìí, Wallahi, iṣẹ́ mẹ́mbẹ̀.
iṣẹ́ wà ńbẹ̀. Iṣẹ́ wà ńbẹ̀.
Alákọ̀ọ́kọ́ ni ìmọ̀ tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ àfáà onítẹ̀fsíìrì.
Ìmọ̀ àkọ́kọ́, ìmọ̀
àkọ́kọ́ nìyẹn. Àwọn májẹ̀mú ni àyànnà rẹ̀ nísìn. Lẹ́yìn náà, ìjọmọlúàbí, àwọn àwà tó tọ́tọ́ yẹ ká bá lọ́dọ̀ àfáà onítẹ̀fsíìrì. Tó ṣe pé àwọn Yorùbá máa ń ní bọ́ọ̀rọ̀ ṣe lè wù kó dáa tó, ta lẹni tó sọ ọ́ náà la máa ń béèrè.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ti sá fún mọ́sásì mi nítorí ara tí àfa tafsiri ń dá ó lágbára.
Wallahi. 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 Ó burú.
Wọ́n ti sá fún mọ́sálásí, òun ò ní gbọ́ tafsiri ní mọ́sálásí yìí mọ́.
Níbi ìrọ̀.
Tó bá jẹ́ bí ni òun gbọ́ tafsiri níbẹ̀ mọ́.
Níbo láyé. Kọ́lọ́n kó ṣàánú wa.
Ọlọ́run ṣàánú wa. So a lọ síbi ìpele àkọ́kọ́, aljanibu al-ilmi.
Ọlọ́run kó ṣàánú wa. Ilmi.
Ẹ̀rí.
Alákọ̀ọ́kọ́ ni pé al-ilmu bi lugatil arabiyya.
Naam.
Tó aláàfà, ẹni tó jẹ́ àfà tafsiri, ṣé bí alukurani, ṣé bí èdè Lárúbáwá ni wọ́n ti kọ́?
Èdè Lárúbáwá ni.
Ó gbọ́dọ̀ ní ìmọ̀ nípa èdè Lárúbáwá pẹ̀lú gbogbo àwọn ẹtúntún rẹ̀.
Allahu akbar.
Ó gbọ́dọ̀ ní ìmọ̀ tó dájú nípa èdè Lárúbáwá, tó mọ gbogbo nǹkan tí Lárúbáwá ń sọ.
Allahu akbar.
Bọ́ọ̀ bá mọ̀, báwo ló ṣe fẹ́ tó alukurani? Lóòótọ́ a sọ lẹ́ẹ̀kan pé òun nìkan ò tó.
Bẹ́ẹ̀ ni, kò tó.
Kò tó, ṣùgbọ́n dandan ní kọ́ ọmọ.
Inú irinṣẹ́ ló wà.
Inú irinṣẹ́ ló wà. Irinṣẹ́ táàfà tẹ̀fsíìrì gbọ́dọ̀ ní dandan. Bọ́ọ̀ bá ní má jókòó tẹ̀fsíìrì o.
Tí wọn ò ní kọ Zaidu Kó lọ ka amúrù.
Ṣẹ̀rí nǹkan.
Ẹ̀rí ń pè Zaidu ní ọkọ ni wọ́n ń ka amúrù.
Amúrù, ẹ̀rí.
Ẹ̀rí.
Àfáà tẹ̀fsíìrì ó gbọ́dọ̀ jẹ́ nìkan tó ṣe pé èdè Lárúbáwá yóò yé tán.
Allahu Akbar.
Àpèjúwe lérí èyí, àyà kan bẹnu Alukur'ani.
Naam.
Innama yakhsha Allaha min ibadihi al-ulama.
Allahu Akbar.
Ẹ̀rí.
Yakhsha Allaha pẹ̀lú
fataha ni, min ibadihi al-ulama. Tó bálá àfá ọba mọ àwọn nǹkan yìí, bédè Lárúbáwá ọba yìí báyé,
yóò ní fáyìnlì ni máa ń tẹ̀lé fíìlì.
Ẹ̀rí.
Yóò wà ní innama yakhsha Allahu
min ibadihi al-ulama, lọ́ba dákéwúrú.
Nítorí pé fáyìnlì ni máa ń tẹ̀lé fíìlì.
Ẹ̀rí.
Tí ó mọ̀ pé ń gbọ́ omi mọ̀fún lè síwájú fáyìnlì.
gan míì Ẹ̀rí. Tó gbogbo àwọn nǹkan yìí, àfáà tẹ̀fsírí gbọ́dọ̀ nímọ̀ tó tọ́ nípa rẹ̀ kó tó di pé yóò jókòó pé òun ṣe tẹ̀fsírí. Lóòótọ́ ni pé àyàtà kà nísìn kìráàtù ṣáàzà kan bẹ tó gbé wá bẹ́ẹ̀, àmọ́ kò dáa.
Ìsọkísọ ni.
Ìsọkísọ ni.
Irú rẹ̀ náà tó wáyé ní pé wa kallama Allahu Musa, wa kallama Allahu Musa taklima. Ẹ̀rí pé Ọlọ́run bá Musa sọ̀rọ̀.
Naam.
Wọ́n á sọ pé ara wa kallama Allaha Musa, ń pé Ọlọ́run kọ́ ló bá Musa ló bá Ọlọ́run sọ̀rọ̀.
Musa sọ̀rọ̀. Allahu akbar.
Ṣe rí nǹkan?
Ọlọ́run kó ṣàánú wa.
Wọ́n ń da nǹkan rú.
Wọ́n ń da nǹkan rú rẹpẹtẹ. Bí èèyàn bá ní ìmọ̀ nípa èdè Lárúbáwá, kó sì jẹ́ ìmọ̀ tó dáa lójú, tí ò ní gbé fatiha fún bí tí ó yẹ kí dọ́mà gbà, tí ò ní gbé dọ́mà sáyé fatiha.
Allahu akbar.
Tó ẹni tí ó bá ti ní ìmọ̀ èdè Lárúbáwá tòótọ́, ó dáa kó jìnnà sí tafsir al-Qur'an.
Kó jìnnà sí tafsir al-Qur'an, yóò ba nǹkan jẹ́.
Wàlá yóò ba nǹkan jẹ́.
Tó ìyẹn jẹ́ kan.
Elékejì, doctor, tó gbogbo àwọn ìmọ̀ tó wá rò pọ̀ mọ́ al-Qur'ani fúnra ara rẹ̀, àfáà tafsir gbọ́dọ̀ wádìí rẹ̀ dáadáa.
Allahu akbar.
Àwọn ìmọ̀ tó rò, àwọn ulumul Qur'an.
Ulumul Qur'an.
Àfáà tafsir gbọ́dọ̀ wádìí rẹ̀ dáadáa, ó gbọ́dọ̀ mọ̀, ó gbọ́dọ̀ mọ̀. Torí àfáà tafsiri, tá bá wọnú alukurani, àwọn nǹkan bẹnu alukurani tó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Nasihu wal mansukh Ń bẹnu alukurani.
Wal-mansukh ń bẹ ńbẹ̀. Bẹ́ẹ̀ni.
Tó bá wá mọ̀ pé àyà yìí mansukha ni, kàbí àyà yìí nasihu ni, bọ́ bá ń tú lásán, Ó súnmọ́ kó ṣàwọn èèyàn lọ́nà.
Allahu akbar. Bẹ́ẹ̀ni, nítorí ń bẹnu Qur'an, gẹ́gẹ́ ṣe sọ, ń bẹnu al-Qur'an aláwọn àyà tó ti wà mansukha.
Dáadáa dáadáa.
Tó ṣe pé à ń kà á ni, ṣùgbọ́n hukumu rẹ̀ Kò ṣeé lò mọ́, kò síbẹ̀.
kò ṣeé lò mọ́. Kíkà rẹ̀ ìbádà ni.
Ìbádà ni.
Àmọ́ àti lo òfin rẹ̀ ò ṣeé lò mọ́. Àwọn àyà bẹ́ẹ̀ ń bẹnu Al-Qur'ani. Gbogbo nǹkan yìí náà ni àfá onítẹ̀fsírí gbọ́dọ̀ mọ̀.
Ayé ńgbà tó ní ayé náà mọ́ tó wọ́n ló fasamma wajhullah. Gbogbo bí tẹ́ bá dojú, àfáwa ni a gbogbo bí tẹ́ bá dojú kọ lẹ fi lè kírun.
Ọ̀dà.
Ànídìí kíbílà.
Ànídìí kíbílà, ànídìí káwá kíbílà kan.
Ayé náà mọ́ tó wọ́n ló ni.
Àbá ti débi kan ká máa kírun lọ.
Àbá ti débi kan ká máa kírun ni.
Ọ̀rọ̀ ọlọ́gbà bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ọlọ́gbà bẹ́ẹ̀.
Kò lọ bẹ́ẹ̀, kò lọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ọlọ́gbà bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó jẹ mọ́ ulumul Qur'an, àfá onítẹ̀fsírí
ó gbọ́dọ̀ mọ̀. Inú Qur'an gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, a ní al-muhkam wal-mutashabih.
Naam.
Ẹ̀rí.
Naam.
Gẹ́gẹ́ bí al-Qur'an jẹ́ oyé wa pé ń bẹ́ẹ̀ al-muhkamat wal-mutashabihat.
Naam.
Àwọn àyà kan bẹ tó ṣe pé tútù rẹ̀ kò mú wàhálà kan dání.
Kò mú wàhálà kankan dání dáadáa.
Ẹ̀rí. Ìsì àwọn àyà ń bẹ́ẹ̀ mutashabihat tó ṣe pé ká tó lè tú, á wá àwọn nǹkan tá fi tú
dáadáa. A wá àwọn irinṣẹ́, a gbọ́dọ̀
irinṣẹ́ tá fi tú. Bá fa àfà tí ò bá mọ̀ ń pa àwọn ulumul Qur'an, Kò lè tú
kò lè tú, kò gbọ́dọ̀ tú Al-Qur'an. Al-Qur'an. Kò lè tú Al-Qur'an.
Kò lè tú Al-Qur'an.
Gbogbo bá ṣe wá ń sọ ìyàwó yóò mọ̀ wọ́n pé àṣó le tó bẹ́ẹ̀ ni. Ó le jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀rí. Asbabu nuzul wà ń bẹ̀ inú ulumul Qur'an.
Inú ulumul Qur'an. Aya yìí nǹkan báyìí ló fà á tó fi sọ̀kalẹ̀. Bọ́ ọ bá ti wá mọ ohun tó fà á táyà fi sọ̀kalẹ̀, ìtumọ̀ ohun tó fà á táyà fi sọ̀kalẹ̀ tó máa nì yóò jẹ́ kí ìtumọ̀ àyà nìkan rọrùn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn nǹkan yẹn Náà la gbọ́dọ̀ mójútó.
yóò rọ̀ ẹ́ lọ́rùn. Yóò rọ̀ ẹ́ lọ́rùn.
Wàláhì, aláàfáà tó fẹ́ ṣe tafsiri, ó gbọ́dọ̀ ní ìmọ̀ sàn nípa ulumul Qur'an.
Allahu Akbar. Allahu Akbar.
Èèyàn gbọ́dọ̀ máa ní.
Yẹni lẹ́yìn lóga àrọ̀bíyá pé kẹ́yà gbédè Lárúbáwá, ó kan ulumul Qur'an.
Ó ti gbédè. Ulumul
Allahu Akbar.
Wàláhì, ulumul Qur'an.
Masha Allah.
Lẹ́yìn náà, al-ulumu allati laha sillatun bi ilmi tafsir. Gbogbo àwọn ìmọ̀ tí wọ́n wá bá ilmu tafsiri, tí wọ́n bá ìmọ̀ tafsiri tán, aláàfáà gbọ́dọ̀ máa.
Allahu Akbar.
A sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa ilmu kiraat. Aláàfáà gbọ́dọ̀ máa. Kódà léyìí tó súnmọ́ ìtòsí wa, ilmu tajwid.
Ilmu tajwid. Ẹ̀rí.
Ilmu tajwid, bọ́ọ̀ bá ma ilmu tajwid, bọ́ọ̀ bá ń kí alukurani, kò ní dùn gbọ́.
Allahu Akbar.
Ọkàn máa wíwí kúwí ni.
Man lam yujawwid bil Qur'ani fa huwa asi.
Wallah.
Ẹ̀rí.
Ẹ̀rí, èèyàn gbọ́dọ̀ mọ ilmu tajwidi. Ìgbà yẹn alukurani kíké yóò rọrùn. Ọmọ ibi tó lè dúó, ọmọ ibi tó gbọ́dọ̀ dúó. Àwọn ibì kan bẹ tó ṣe pé dúdú ń bẹ, ọ̀ranyàn ni. Àwọn ibì kan bẹ tó ṣe pé dúdú ń bẹ, èèwọ̀ ni.
Allahu Akbar.
Ẹ̀rí, gbogbo àwọn nǹkan yìí Ó ṣe pàtàkì.
ó ṣe pàtàkì. Kódà ní àfikún nínú àwọn ìmọ̀ tó ta mọ́ ilmu tafsiri tí àfa gbọ́dọ̀ mọ̀, ilmu kan bẹ tí wọ́n máa ń pè ní ilmu kalam.
fún Allah.
Lánàá, àwọn Mu'tazila, àwọn ni wọ́n pè ní ilmu kalam, ṣùgbọ́n lẹ́ni lọ́dọ̀ àwọn àfa alùsùnà wal jama, a pè ní ilmu kalami ma, ilmu tawhid wal akida.
Allahu akbar.
Ẹ̀rí, bàbá wọn sọ àkídà, àwọn ẹlòmíì sọ pé, ah, àkídà wo làkídà náà?
Allahu akbar.
Ẹ̀rí, àdìọ́kàn wo ni àfa tafsiri fẹ́ ní?
Gbọ́dọ̀ ní.
Ó gbọ́dọ̀ ní. Ẹ̀rí, irú àdìọ́kàn wo ní ń bẹ fún ànábì, ní ń bẹ fáwọn sàábé, ní ń bẹ fáwọn tábìyìn? Èyàn ní ká wà lọ. Ẹ̀rí, ń bẹ nú ìmọ̀ tó gbọ́dọ̀ wọ̀ pẹ̀lú àfa. Bí ó bá sí pẹ̀lú rẹ̀, yóò tú ìtukìtù.
Yóò tutù kùtù.
Bó ṣe wà lọ́dọ̀.
Wabtagu ilayhi alwasila, àfà, wabtagu ilayhi Alwasila.
ilayhi alwasila.
Ah, ẹ fi àwọn iṣẹ́ rere yín, ẹ fi ṣàtẹ̀gùn síwájú Ọlọ́run.
Ẹ̀rí.
A rínú àwọn àfà tẹ̀síìrì tó nírọ̀ o, àwọn bàbá ní kẹ́ ẹ fi ṣàtẹ̀gùn sẹ́yìn mọ́ Ọlọ́run ni. Ṣe àkídà nìyẹn.
Yóò wá sọ pé àwọn bàbá yẹn láfi ṣe
àtẹ̀gùn. Ìhun táwọn bàbá bá sọ náà láfi ṣe wàsílà.
wàsílà lọ́sọ̀dọ̀ Ọlọ́run. Allahu Akbar.
Bẹ́ẹ̀ kọ́.
Allahu Akbar.
Bàbá kọ́ lọ́lọ́run rán sí wa.
Allahu Akbar.
Ànábì Muhammad lọ́lọ́run rán sí wa.
Allahu Akbar.
Ìhun tá ànábì bá sọ látẹ̀lé, kì í ṣe ohun tí bàbá bá sọ. Tí bàbá bá sọ nǹkan kan tó bá bá tànábì mu, á tẹ̀lé.
Náà ni.
Àmọ́ tí bàbá bá sọ nǹkan kan tó tako tànábì, á ní tẹ̀lé.
Tó bá ti tako, Àfilẹ̀.
Á fi ilẹ̀ ni.
Ẹnìkan ò bá àwọn bàbá jà.
Irọ́, ìjàbò.
Kò síjà pẹ̀lú àwọn bàbá.
Ìjàbò.
Àmọ́ ṣé a wá gbé àwọn bàbá sórí ọ̀rọ̀ Ọlọ́run ọba ni?
Láyé.
Kò lè lọ.
Láyé.
Kò lè lọ.
Láyé.
Bákan náà, ilmu usul fiqh, ó ṣe pàtàkì púpọ̀.
Naam.
Ìgbà táwọn sọ yìí, A ní fíkíù,
ó ṣe kókó. A ní usulul fiqh. Naam.
Ẹ̀rí, usulu fiqh ni ó ràn wá lọ́wọ́ láti lè fi gbọ́ fíkíù yìí.
Dáadáa dáadáa.
Fíkíù ń tiẹ̀ lásán, kẹ́yìn sọ pé kíní yìí haramu ni, halal ni, mubah ni, makuru ni, ohun tí fuqaha àfàkì iṣẹ́ táwọn ṣe nìyẹn.
Dáadáa. Àwọn ohun táwọn iṣẹ́ tí wọ́n Naam.
Ọ̀dà, báwo ló ṣe di haram, báwo ló ṣe di halal?
Iṣẹ́ usulu ni.
Iṣẹ́ usulu ni.
Náà ni.
Usulu ni ó sọ pé akíní yìí, ńgbà tọ́lọ́hun ní wọ́n sọ fún pé irun kíkí ọ̀rọ̀ yẹn ni. Usulu ó wá sọ pé bẹ́ẹ̀ ni, Ọlọ́run ní wa akimu sọlá, amúrù ni.
Naam.
Wàlà amúrù yufidu mada, yufidu wujub.
Al-wujub.
Àyà ni ló jẹ́ àmọ̀ pé ìrun kíkí Ọ̀rọ̀ yẹn ni, iṣẹ́ usulu ni.
àṣé ọ̀ranyàn. Ọ̀rọ̀ yẹn dandan ni.
Ẹ̀rí, bí mufasiru bàbá onítẹ̀fsir bá wà ń lọ, tó bá bá wọn àyà pàdé tó ṣe pé amúrù ló wà ń bẹ̀, ó yẹ kó lè mọ̀ kí ni amúrù ẹ̀ ń tọ́ka sí.
Kí ni ń tọ́ka sí?
Ṣé gbogbo amúrù ní ń tọ́ka sí wùjúbù?
Wujubu ni.
Rárá.
Allahu akbar.
Ẹ̀rí, gbogbo àwọn nǹkan kan tó ṣe pé mufasiru gbẹdọ̀ mọ̀ ni.
Ó gbọ́dọ̀ mà.
Kì í ṣe pé o ti rí fíìlù amúrù ló wá pàṣẹ pé amúrù tó wà bí o
Pé yóò dandan ni o, àṣẹ ni.
Àṣẹ ni.
Irọ́, nígbà míì máa ń jáṣẹ sàn, ìgbà míì kì í ṣe ṣàṣẹ.
Ẹ̀rí. So gbogbo àwọn nǹkan ni ohun tó ṣe pàtàkì pé kéèyàn mọ̀ ni.
Afa tafsiri gbọ́dọ̀ mọ gbogbo rẹ̀.
Ẹ̀rí, bákan náà, ohun tá a tún fi kún nínú àwọn afa nínú àwọn ìmọ̀ yìí, ilmul hadith.
Allah.
Ẹ̀rí, ilmul hadith lẹ́ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa wọ́n ti ta ọ̀rọ̀ hadisi sẹ́gbẹ̀ẹ́ kan pé qala Allahu qala Rasul. Hadisi sáà ń sọ yìí ń bẹ́ńbẹ́ ad-da'if, Al-mawdu.
Dáadáa. Mawdu.
Ọ̀dà mawdu ló á pọ̀ jù lẹ́ni.
Dáadáa.
Mawdu, ọ̀rọ̀ tánàbí ò sọ Tí wọ́n sì fi kọ́ sí Ànábì lọ́rùn.
Ànábì lọ́rùn.
Dọ̀yìnfù tó wá sàn sí Dọ̀yìnfù rẹ̀ òun lè ní pọ́blẹ́mù kan tó ṣe pé inú sánádì rẹ̀, ọ̀nà tó gbà wá ní ò Káwá rí pé mọ́tínù rẹ̀ òun ti ń bẹ́ẹ̀ Nígbà omi á rí pé mọ́tínù ni ò da, sánádì sàn.
mọ̀ọ́dún dáadáa. ní ọ̀dà. nǹkan dáadáa ni, dáadáa. Ọ̀dà.
Àmọ́ ká rí pé nítorí pé a fẹ́ gba ìlọ́dọ̀ yẹn, ká sọ pé ànábì ni ẹ máa ṣe nǹkan báyìí.
Gbogbo nǹkan tánàbí bá sọ náà ni náà lọ̀rọ̀.
Afa tafsir gbọ́dọ̀ mọ̀ yàtọ̀ láàrin as-sahihu wad-da'if wal-mawdu'. Ẹ̀rí so ẹ bá ní fi kún kí ni ta tún gbọ́dọ̀ bá lọ́dọ̀ afa tafsir al-mufassir, kí ló yẹ ká bá lọ́dọ̀ rẹ̀?
Nínú àwọn nǹkan tó tún yẹ ká bá lọ́dọ̀ àfa tafsir, Ma'rifatu tarikh.
Naam. Naam, kó mọ̀ nípa tarikh.
Ó gbọ́dọ̀ mọ̀ nípa tarikh.
Masha Allah.
Àfa tafsiri ó gbọ́dọ̀ mọ̀ nípa àwọn nǹkan tó ṣe pé ó ti ṣẹlẹ̀ kó tó di pànàbí dé.
Allahu Akbar.
Àwọn nǹkan míì tó ṣe pé àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ kánàbí ó tó dé, tálùkùránì ta ànábì ló lóbó rẹ̀.
Allahu Akbar.
Àfa tafsiri gbọ́dọ̀ mọ̀.
Allahu Akbar.
Àwọn àtàwọn ànábì, àwọn àtàwọn ìjọ ńláńláńlá tí wọ́n ti kó tó di pànàbí dé, àfa tafsiri gbọ́dọ̀ mọ̀ ní mímọ̀ wo?
tí wọ́n ti lọ
Ní mímọ̀ tòótọ́.
Allahu Akbar.
Tí kìí ṣe pé yóò wá mọ̀ ní mímọ̀ Israeliyat, yóò mọ̀ ní mímọ̀ tòótọ́. Àwọn qisas al-Qur'an, ó gbọ́dọ̀ mọ̀ ní mímọ̀ gidi. Ẹ̀rí àfa tafsiri iṣẹ́ ńlá ni, kìí ṣe pé
Kìí ṣe pé mo ti jẹ́ àfa tafsiri.
Irọ́, irọ́, irọ́. Tán bá la ilaha
Tá à ń ra àwọn ọmọ ọ̀dọ́, àwọn ọ̀dọ́ lẹ́ni.
Àfa ẹ̀ fura láwùjọ, kíní kan mọ́ ń ṣe. Àwọn èèyàn gbọ́n pípọ̀ o. Ẹ ní gbọ́n bì kan pé wọ́n ń jà sí àfa tafsiri nínú mọ́sálásí.
Allahu Akbar.
Torí wọ́n mọ̀ pé iṣẹ́ ni ìmáàmù náà máa ń jà sí.
Ìmáàmù la máa ń jà sí.
Ìmáàmù la máa ń jà sí.
A sì ń jà sí dàdá ni.
Láíláí.
Àmọ́ ìmáàmù.
Àmọ́ ìmáàmù. Ṣùgbọ́n àsìkò kan ó dé tí wọ́n bẹ̀rẹ̀ sí máa jà sí dàdá nìna. Torí dàdá ni ti ń dowó bọ̀.
Dàdá náà ti mú jẹ wá.
Ti mú jẹ. Kọ́lọ́n kó ṣàánú wa.
Àmín, àmín.
Ọlọ́run kó ṣàánú wa.
Tó a fi mọ sórí ìwọ̀nba tí a wí nípa àwọn ẹ̀kọ́ tó yẹ ká bá pàdé lọ́dọ̀ Àfa tafsir.
àfa tafsir. Naam.
Lẹ́yìn ni a bọ́ sórí alijanibu shakhsi.
Allah.
Ẹ̀rí ní ohun tó ṣe pé ọmọlúàbí
àfa tafsiri.
Ẹ̀rí lọ́mọlúàbí àfa tafsir. Báwo kí ló yẹ ká bá lọ́dọ̀ àfa tafsir?
Ibi tọ́rọ̀ wà ládé yìí o.
Allahu akbar.
Atamuruna an-nasa bil-birri Anfusakum.
wa tansawna anfusakum. Ya salam.
Wa antum tatluna al-kitaba afala ta'qilun.
Allahu akbar.
Ibi tọ́rọ̀ wà gangan gan náà ládé yìí. Ìjọmọlúàbí àfa tafsiri. Báwo la ṣe máa àfa tafsiri gbà láwùjọ?
Allahu akbar. Pé bí màá bá wà tán, ó tún kọ ọmọlúàbí.
bí màá bá wà, Ó wá kọ ọmọlúàbí. Alákọ̀ọ́kọ́ nínú àwọn nǹkan tá a bá lọ́dọ̀ àfa tafsiri.
Naam.
Àkọ́kọ́ ni sihatun wa sidkul mu'taqad.
Allahu akbar.
Àdìọ́kàn àfa tafsiri ó gbọ́dọ̀ jẹ́ àdìọ́kàn tó dáa.
Allahu akbar. Tó lálàáfíà.
Tó lálàáfíà. Àdìọ́kàn tó ní àlàáfíà sán. Èèyàn gbọ́dọ̀ sọ́ngbọ̀n jẹ́ àfa tafsiri kó wá jẹ́ pé Tinú ẹ̀ ní ṣe.
tinú ẹ̀ ní ṣe.
Ohun tí mo ìfẹ́ inú mi ni mo fẹ́ máa ṣe.
Inna qalbi yaqulu li. Ohun tọ́kàn mi sọ fún mi.
Nìkan
walisani yusaddiqu.
Allahu Akbar.
Dájúdájú ọkàn mi sọ wípé ahọ́n mi
náà sì jẹ́rìí sí. Bẹ́ẹ̀ni bá kú ní mú mi ní.
Ẹ̀rí káfà tafsiri wa dúró bẹ́ẹ̀ gbé tó
nídúró pé ohun tọ́kàn mi sọ fún mi nìkan ni, kò sọ̀rọ̀ pé kí nìkan.
La ilaha illallah.
Àfáà tafsiri ò gbọ́dọ̀ wà lérí bẹ́ẹ̀. Torí pé àfáà tafsiri ó gbọ́dọ̀ ní àkídà tó dáa, àkídà tó tọ́. Àfáà tafsiri iṣẹ́ wo ní í ṣe? Ṣe bí iṣẹ́ ànábì ní í ṣe? Ṣe bá sọ lẹ́ẹ̀kan pé mufasiru àkọ́kọ́ ànábì Wo ìwà ànábì, kọ́ṣe ní ìkọ́ṣe ìwà ànábì láwùjọ.
ni.
Báwo lànábì ṣe gbé tó ṣe pé gbogbo èèyàn fẹ́ràn rẹ̀, gbogbo àwọn tí ń bá ànábì gbé wọ́n ń gbégbé ìrọ̀rùn ni.
Ó sì lápa sí sára gbogbo wọn.
Pátápátá.
Ó lápa sí wọn lára.
Pátápátá.
Allahu Akbar, Allahu Akbar.
Àáfà tafsiri àníyàn rẹ̀, ìtìkọ́ọ̀dù rẹ̀ gbọ́dọ̀ dáa.
Àdìọ́kàn rẹ̀ gbọ́dọ̀ dáa.
Àdìọ́kàn rẹ̀ gbọ́dọ̀ dáa, ó gbọ́dọ̀ jẹ́ àdìọ́kàn tó tọ́.
Allahu Akbar.
Doctor.
Naam.
Nǹkan ẹlẹ́kejì.
Naam.
Al-ikhlas.
Al-ikhlas, ibi tí iṣẹ́ gbé wà nìyẹn.
Ibi tí iṣẹ́ wà nìyẹn.
Ikhlas kí lẹ pè?
Ikhlas.
Allahu Akbar.
Al-ikhlas. La sincérité.
Ní ìkíní yìí ń ṣe nítorí ẹnìkan.
Nítorí Ọlọ́run nìkan ni mo ṣe ń ṣe.
Nítorí Ọlọ́run ni.
Ìyìn ṣe nítorí pé kí wọ́n lè sọ pé, "Ah, àfáà náà mọ kéwú o."
Ọmọ kéwú o.
Ah, Ẹnu ẹ dùn.
Ẹnu ẹ dùn. Ohun ẹ dùn.
Ìyìn ṣe nítorí bẹ́ẹ̀.
Ó máa yà tú.
Ah, Àfáà yìí lóhun o.
ó máa gbé kalẹ̀. Agbárí ni.
Ìyìn ṣe nítorí bẹ́ẹ̀.
La ilaha illallah.
Ìyìn ṣe nítorí bẹ́ẹ̀, mò ń ṣe é nítorí Ọlọ́run ni.
Allahu akbar.
Ihun tí ń jẹ́ àfáà tẹ̀sí, ihun tí ń jẹ́ ìkìláàsù ni pé kéèyàn ó ṣe nǹkan nítorí Ọlọ́run, kéèyàn máa wá retí ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run.
Ṣe sì rí i pé ohun táwa àwa tè ní ta fi yàtọ̀ sáwọn àná nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá wù àwọn bàbá àná, ìmọ̀ táwa nílé ni ó pọ̀ ju ohun tí àwọn bàbá yẹn ní lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n wọ́n ní ìkìláàsù tó pọ̀ ju
lérí ẹ̀. Ìkìláàsù wọn wá fa àlùbáríkà fún wọn, àlùbáríkà ni wá pọ̀ jù máa wọn lọ.
Mo máa ń wo àwọn bàbá náà, mo máa ń wo gbogbo àwọn bàbá tá a ní láwọn àgbàlagbà, láwọn àfáwà àná. Mo máa ń wò pé kí ni pẹ̀lú ohun táwa kó dání lénìí lẹ́kọ̀ọ́.
Lénìí.
Mo máa ń wò pé àwọn bàbá yìí, kí ni wọ́n fi ju wá lọ? Wọ́n pé ìkìláàsù
Ìkìláàsù ni, wàláhì ìkìláàsù ni.
Akhlasu lillah.
Wàláhì wọ́n ní ìkìláàsù pípọ̀.
Wọ́n gbà fọ́lọ́hun.
Wọ́n gbà fọ́lọ́hun tán. Wọ́n ṣe nǹkan kan torí èèyàn. Gbogbo nǹkan wọn tí wọ́n ṣe nítorí Ọlọ́run ni. Wọ́n sì ṣe nítorí orúkọ.
La ilaha illallah.
Wọ́n ṣe nítorí orúkọ. Ẹ wo bàbá ní Sàkété. Tó bá ṣe pé nítorí orúkọ ni, àwọn bàbá ní wọ́n ní possibilité láti kó ní Sàkété kí wọ́n sọ pé ìjẹbínú gbó ní Sàkété.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní àwọn èèyàn gbà fún wọn ní ìgboro tí wọ́n lè gbé ìmọ̀ wọn wá ìgboro.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ irọ́.
Àmọ́ tòun ti bẹ̀ wọ́n
Tòun ti bẹ́ẹ̀ wọ́n jókòó níbẹ̀, Ọlọ́run wá dá wọn láre lérí rẹ̀.
Allahu Akbar.
Ẹni àmọ́ àwa lè ní kò sí ìkìláàsù nínú nǹkan tá à ń ṣe.
Gbogbo àwọn bàbá yẹn wọ́n gbà fọ́lọ́hun.
Wọ́n gbà fọ́lọ́hun tán.
Àní mo rántí, ẹ wo bàbá Sheikh Muhyiddin Yusuf.
Yusuf.
Láìjẹ̀dò.
Allahu akbar.
Àwọn bàbá dáadáa làwọn bàbá yẹn.
Allahu akbar.
Wàláhì.
Allahu akbar kabira.
Ní ọdún kan mo rántí tí àwa mélòó kan a sọ pé à ń wò pé kéwú, à ń kéwú, à ń kéwú, à ń kéwú, ǹjẹ́ àní kọ́ṣẹ́ kan fi kún kéwú yìí?
Fi kún kéwú tá à ń ké yìí.
La bá lọ bá àfa Isa Bashewu, kọ́lọ́n kó bá ní kéwú wọn.
Àmín, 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 àmín.
La sọ fún pé ó wù wá pé ìjọba ìyá ni mo wá lè kéwú mọ́, ìjọba ìyá ni mo wá lè kéwú mọ́.
A fi mọ́ lọ kọ́ṣẹ́.
A mọ̀ lọ kọ́ṣẹ́.
Allahu akbar.
A ní ká wá sọ fún yín nítorí pé ẹ̀yin ni wàzírù Bàbá.
bàbá. Tẹ́ bá sọ ni bàbá gbà.
Ìbúlẹ̀ ti gbé kó yín sì lọ sọ fún bàbá.
Allahu akbar.
Lẹ́ẹ̀kan ọ̀rọ̀ táwa tọ́jú sí wọn lọ́wọ́ ni lẹ́ẹ̀kan náà Wọ́n gbé lọ́dọ̀ bàbá.
Gbé dọ́dọ̀ bàbá.
Bàbá ní kí wọ́n pè àwọn ọmọ náà wá. Bàbá ní àkọsẹ́ àṣẹ kíní kan, gbogbo tí yẹn ṣe láṣẹ.
La ilaha illallah. La ilaha illallah.
Wàláhì rí afagídí sí a lọ kọ́ àwọn iṣẹ́ yìí. Wàláhì iṣẹ́ yìí ò wúlò fún alẹ́ ìlú mọ́.
Ṣẹ̀rí nǹkan.
Kò wúlò fún alẹ́ ìlú mọ́.
La ilaha illallah. Afa, tá a bá padà sọ́dọ̀ afa àgbà ni Az-Zarkashi.
Naam. Az-Zarkashi.
Nínú tírà àwọn Al-Burhan.
Burhan. Naam.
Bàbá yìí sojú lówó ọ̀rọ̀ kan fún wa.
Allahu Akbar.
Ẹ jẹ́ àyọ̀rọ̀ ni wò.
Naam.
Wọ́n ní i'lam annahu la yahsulu linnazir fahmun
Naam. Ma'ani al-wahyi.
Alwahyi wala tazharu lahu asraruhu wa fi qalbihi aw kibrun aw hubbu dunya.
bid'atun aw aw hawa Dunya.
Allahu akbar kabira.
Subhanallah.
Aw wa huwa musirru ala dhanb.
Allahu akbar.
Aw ghayru muhaqqiq bil iman.
Aw da'ifu
da'ifu tahqiq. La ilaha illallah.
Ó ti parí ọ̀rọ̀.
Wallahi.
La yahsul lin-nadir fahm ma'ani al-wahyi.
Al-wahyi.
Ay al-mufassir.
Naam.
Gbogbo ẹni tó bá fẹ́ jẹ́ mufassir kò lè rí àǹfààní kan Nínú rẹ̀.
láyé nínú rẹ̀.
Ẹ̀rí.
Bákan náà, wala tazhar lahu asraruhu.
Allahu akbar.
Àwọn sírù tí ń bẹ nínú tútù alukurani kò lè fara rẹ̀ hàn.
Allahu akbar. Allahu akbar. Àwọn fáàmù kò ní ní fáàmù rẹ̀.
Fáàmù rẹ̀.
Èkejì, sírù tó wà ń bẹ̀.
Sírù ni oníjura rẹ̀ lẹ̀ fún.
La ilaha illallah.
Bàbá ní bó bá ṣe pé nínú ọkàn rẹ̀ Nínú ọkàn rẹ̀ àbá bídà ń bẹ.
Nítorí kí ni? Bídà wà fi qalbihi bídà.
Bídà. Tá a bá bá bídà nínú ọkàn rẹ̀.
Lárúbáwá Lárúbáwá ni bídà.
Àdádálẹ̀.
Kí la ń pè ní bídà?
Àdádálẹ̀.
Àdádálẹ̀.
Naam. Àdádálẹ̀. Ìhun tọ́lọ́wọ́n ọba ìhun tánàbí ò ṣe.
Ta sì ní.
Ìhun tánàbí ò ṣe, tá a bá lọ́dọ̀ ànábì, tá a sì bá lọ́dọ̀ àwọn sàhábà, tá a bá bá lọ́dọ̀ àfáà kan, bídà nìyẹn.
Allahu Akbar.
Gbogbo ohun tó o bá ń ṣe, tó o bá ti lè fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé ànábì ṣe, àwọn sàhábà ṣe, Òun ní jẹ́ bídíà.
Ìyẹn gbogbo ẹni tí bídíà bá ti wà
lọ́wọ́ rẹ̀, àgbọ́yé Alukurani kò ní.
kò ní sí àgbọ́yé Kùránì fún, Kò ní rí ìmọ́lẹ̀ kan, kò ní rí àṣírí kan.
Ẹ ma bá àwọn afáà ṣe pé bídíà ni.
Naam.
Albid'atu baridul kufr.
La ilaha illallah rasulullah.
Kọ́lọ́n kó ṣàánú wa ni.
Ọlọ́run kó ṣàánú wa.
Bídíà nǹkan burúkú ni.
Allahu akbar, Allahu akbar.
Bí bídíà bá ti ń bẹ nínú ọkàn kan, ìmọ́lẹ̀ Alukurani ò ní sínú, kò ní jókòó nínú ọkàn ni.
Aw kiburun.
Kàbí mótómótó inú àwọn nǹkan tí bàbá yìí ọjọ́ pé bóyá àwùjọ Yorùbá ló gbé ni. Mótómótó tó bá ti wà lára ẹnìkan tó lóun jáfa tafsiri, ẹ ní bá dáadáa lọ́dọ̀ rẹ̀.
tó bá ti wà lára ẹnìkan tó sì lóun jáfa tafsir, ẹ ní bá nǹkan kan bẹ̀. Ajib.
Mótómótó.
Aw hawa.
Hawa, ìfẹ́ inú.
Ìfẹ́ inú.
Tó bá ti wà lọ́dọ̀ ẹnìkan,
ẹ ní bá nǹkan, ẹ ní mú nǹkan bọ́ bẹ́ẹ̀.
Ẹ ní bá dáadáa kan bẹ̀.
Aw hubbu lidunya.
Hubbu lidunya, ìfẹ́ ayé.
La ilaha illallah.
A fẹ́ lo mọ́tò, a fẹ́ kọ́lé, a fẹ́ wọ agbádá bí àwọn olówó.
Afa tafsir.
Afa tafsiri.
La ilaha illallah.
A fẹ́ wọ aṣọ ńláńlá bí àwọn olówó. Tó níbo la ń lọ pẹ̀lú?
Aw musiru.
Àwa náà la sì máa ń ṣe wáàsí fáwọn èèyàn pé gbogbo àwọn nǹkan yìí pàǹtí ni, ájú lẹ́njọ́ kan.
Là ń sọ zuhudu.
Zudu, zudu, zudu.
Àwa náà la sì fẹ́ sá fún.
Àwa náà la wá débi zudu yìí lakùnà. Kọ́lọ́n kó ṣàánú wa. Àwọn musirru ala dhanb.
Dhanb.
Kàbí ẹni tó ṣe pé ọgbẹ̀ṣẹ̀ kan, ó tọrọ àforíjìn lórí rẹ̀, ṣùgbọ́n kò jáwọ́ nú ẹ̀ṣẹ̀ ni.
Naam. Ó sì tún bá lọ.
Ó tún bá a lọ.
Ó ń bá ṣìnà lọ ra yìí.
Nínú ọ̀rọ̀ kan táwọn àfáà máa ń sọ, wọ́n ní almustaghfiru bizambin walmusirru alayhi kalmusta'zi billah.
Naam. Allahu akbar, Allahu akbar.
Ọgbẹ̀ṣẹ̀ kan, ẹ̀rù wá bà ọ́, tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run, ọjọ́ wa sún síwájú díẹ̀, ó tún bẹ̀rẹ̀, ó tún ṣe nǹkan kan náà, ó dà gẹ́gẹ́ bí ẹni tí ń fi Ọlọ́run ọba ṣe yẹ̀yẹ́ ni.
Subhanallah.
Ìbéèrè wa ni pé ṣáà lè fi Ọlọ́run ọba ṣe yẹ̀yẹ́?
Wal-iyazu billah.
Òun fi ra rẹ̀ ṣe yẹ̀yẹ́ ni.
Ó ń fira rẹ̀ ṣe yẹ̀yẹ́ ni.
Kọ́lọ́run ọba kó ṣàánú wa.
Bí n pé Ọlọ́run kò rí mi, àbí kò ń gbọ́ Ọlọ́run ọba náà gbọ́, Kò gba ìyá Ọlọ́run ọba gbọ́.
La ilaha illallah. Allahu akbar.
Allahu akbar.
Ọlọ́run kó ṣàánú wa. Naam.
Aw ghayr muhaqqiq bil iman.
Bil iman. Kàbí imani náà tẹ́ jókòó lọ́kàn rẹ̀ dáadáa kan tẹ́lẹ̀ náà. Imani bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ṣe pé A rí pẹ̀lú tẹ̀síbíù lọ́wọ́, tó bá sì bọ́ sẹ́yìn nǹkan mìíràn.
Imani ojú. Nǹkan míì ni.
A'udhu billah.
Irú wọn ni iyyaka na'budu wa iyyaka nasta'in. Lẹ́yìn ìgbà tán bá kí àsùn bá àbúṣe tó bọ́ bá fẹ́ wá jáde, ó tún ní eríṣiríṣi ọṣẹ tí ó fi wẹ̀.
Àyà bẹ́ẹ̀ ṣe kàlá àkọ́kọ́ yẹn láka fún wọn pé iyyaka na'budu wa iyyaka nasta'inu, kò sí nasta'inu.
Nasta'inu sí lọ́dọ̀ rẹ̀.
Nasta'inu.
Nasta'inu ni.
Torí ń wọ́ra rẹ̀ lẹ̀.
Ń wọ́ra rẹ̀ ńlẹ̀ ní yẹ̀yẹ́ ara rẹ̀ ni.
Ń wọ́ra rẹ̀ lẹ̀ ni.
Kọ́lọ́n kó ṣàánú wa.
Aw da'ifu tahqiq.
Aw naam.
Ẹ̀rí da'ifu tahqiq.
Kàbí ìmánì náà tẹ̀ jókòó.
Subhanallah.
Ìmánì náà kọ́lẹ̀ lọ́kàn rẹ̀.
Allahu akbar.
Ihun tí ó máa wá sọ yóò wá yàtọ̀ sí ihun tá a bá lọ́dọ̀ rẹ̀. Kọ́lọ́n kó ṣàánú wa.
Allahumma amin, Allahumma amin, Allahumma amin.
Naam.
Tá a bá wo Sheikh, kí Ọlọ́run kó bá ní san yín lẹ́san rẹ̀.
Naam. Àmín àtẹ̀yìn náà, doctor.
Ọ̀rọ̀ pọ̀ lábẹ́ ihun tó ṣàṣìyà
Imam Mufassir.
Ẹ̀rí nùkútọ̀ tó parí rẹ̀, nùkútọ̀ tó parí rẹ̀ náà ni diqqatul fahm.
Naam.
Allati tumakkin al-mufassir min tarjihi ma'na ala al-akhar.
Naam.
Àgbọ́yé ẹ̀rí, ǹjẹ́ gbogbo àfa tafsiri ló gbọ́, ló ní díkọ̀, ló ní àgbọ́yé gidi pẹ̀lú Al-Qur'an lẹ́ni?
Ọlọ́run kó ṣàánú wa. Àwọn àwo làfà tafsiri láwùjọ tá wa?
Allahu akbar, Allahu akbar.
Ibi tọ́rọ̀ wà nìyẹn. Àwọn àwo náà làfà tafsiri láwùjọ tá wa? A rí pé ìjẹ́ àfà tafsiri ó ti fẹ́ dogun táwọn kan jẹ. Bàbá ṣe tafsiri, bàbá kú,
ọmọ náà fẹ́ gbé.
Ẹ̀rí tó ọmọ wa wá, ọmọ ò ní ìmọ̀ tíyẹn fi máa ń ṣe, ọmọ wa gbé.
Ó sì ní kásógún.
Ọmọ jogún rẹ̀.
Pé ilé wa ní Ilé wa nílé tafsiri.
ilé wa nílé tafsiri. Ẹ̀rí, ó ti wá kà á sógun, ó ti wá jogún ni.
Subhanallah.
Yọmọ wa wíwí kúwì lọ. Kọ́lọ́n kó ṣàánú wa.
Ọlọ́run kó ṣàánú wa o. Ọlọ́run kó ṣàánú wa o.
Dikkatul fahm allati Tumakkinu al-mufassir min tarjihi ma'na ala akhar.
Dikkatul fahm. ala
Tó ó gbé àyà alukurani méjì, ó wá rí pé wọ́n jọra wọn. Kò sí bí wọ́n ṣe jọra wọn tó, yóò ní ìyàtọ̀ kan.
Ìyàtọ̀ kan wà ńbẹ̀.
Ìyàtọ̀ kan wà ńbẹ̀.
Ìyàtọ̀ kan wà. Báwo ló ṣe fẹ́ mọ ìyàtọ̀ tó wà ńbẹ̀?
Báwo ló ṣe fẹ́ mọ ìyàtọ̀?
Bí ò bá sí àgbọ́yé.
Àgbọ́yé gidi náà lèèyàn gbọ́dọ̀ ní.
Kákí àwọn àfa o.
Àwọn ṣiṣẹ́ lẹ̀.
Kákí àwọn àfa o.
Wàláì, wọ́n ṣiṣẹ́.
Ẹ̀rí, kákí àwọn àfa o.
Wàláì.
Ká sì á mọ̀ pé alukur'an gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé an-nadari ila alukur'an bi'tibarihi kitaba hidaya wa haya. Àfa tafsir gbẹ́dọ̀ ní ìgbàgbọ́ ni pé tíra tí ń bẹ lọ́wọ́ òun yìí, tíra wo ni? Tíra wa ta fi ń tíra ọ̀nà àmà ni.
Ìtọ́sọ́nà.
Ìtọ́sọ́nà ni.
Pàtàkì.
Ẹ̀rí, ìtọ́sọ́nà ni pẹ̀lú tíra ta fi ń ṣẹ̀mí ní ayé. Orí yẹn láti dúró gẹ́gẹ́ bí àsìkò tó wà ní iwájú wa.
Iwájú wa.
A lọ sí ìpele kẹfà tó ti pé orí rẹ̀ láti parí ìjókòó tèmi gẹ́gẹ́ bí àsìkò tí ó kunlẹ̀ ni pé àwọn nǹkan tó jẹ́ nǹkan èèwọ̀ fún àfa tafsir, àwọn nǹkan tó jẹ́ nǹkan èèwọ̀ tó ṣe pàtàkì tó ń pé a gbọ́dọ̀ jìnnà sí, tó ń pé haramu ni. Tafsirul Qur'an bila ilm, ó ti wá lọ tẹ́lẹ̀ pé èèwọ̀ ni, ẹ má jẹ́ àtó Qur'an pẹ̀lú jahali.
bọ́ọ̀ bá nímà Bọ́ọ̀ bá nímà, má jókòó tútù Alukur'ani.
Ẹ̀rí, àtàwíl, ẹ má jẹ́ àfi tó Alukur'an.
Al-Qur'an.
Àtàwíl lil mukhalif lil aya, tó ń pè ń takò aya, ẹ má jẹ́ àfi tó Qur'an.
Wa
Ẹ̀rí, ìtìbá al-hawa, ìtẹ̀lẹ́fẹ̀ẹ́nu, nǹkan burúkú ni.
Wallah.
Ìtìbá almutashabihat, àwọn aya tó ṣe pé àwọn aya kan bẹ ta'addudu zawjat, tó ṣe pé àwọn mathna wa thulatha, wọn báwo ló ṣe lè wáyé bẹ́ẹ̀ nínú alukur'an? Ẹ̀rí, lè zakari mithlu hadhil unsayayni, Báwo lọkùnrin ṣe lè gba méjì tóbìnrin ó gba Ẹyọ kan.
Hadhil unsayayni. ẹyọ kan?
Aya tọ́lák, aya táwọn kèfèrí mú tí wọ́n fi ń dá fìtínà lẹ̀ púpọ̀ ni, tó sì pé àfa gbọ́dọ̀ ṣàkíyèsí púpọ̀ fáwọn nǹkan wọ̀nyí. Ó jẹ́ àwọn nǹkan tí a fẹ́ fi parí ètò tèní. Abẹ́ Ọlọ́run ọba, Ọlọ́run mọ́ṣá ṣàlékún mímọ̀ fún wa.
Àmín.
Ọlọ́run ṣàlékún mímọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ẹ bá wa ṣe àdúrà ìdágbére fún gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé wa lórí ètò yìí, kí Ọlọ́run má ṣe ilé yìí ní àṣemọ́ fún wa, kó sì ṣàlékún mímọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulilayi.
Ẹ ká kọ́kọ́ pe àkíyèsí gbogbo àwọn ẹni tí wọ́n máa ní àǹfààní àti wo Sunna TV láti wo program yìí. Èyí tá a sọ lénìí díẹ̀ ni nínú pípọ̀ tá a mú wá.
Inshallah.
Ṣùgbọ́n báyé ṣe gbà wá ma náà la ṣe wí ma. Èyí tá a wá wí yìí, a wí ká lè fi tún àwùjọ ṣe ni. A dojú rẹ̀ kọ́ ẹnìkan o, kó lè dáa náà ni. A wá dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ọba tó gbé Sunna TV kalẹ̀ sílùú Kútọ́nù.
Alhamdulillah.
Àwọn tọ́lọ́run ọba fi wá ṣe ọ̀gángán oore yìí, Ọlọ́run má jẹ́ kó oore ọ̀tán lọ́dọ̀ wọn láéláé.
Allahumma amin.
Àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe, gbogbo ohun tí àpadà sí ibú lè sọ́ra rẹ̀ dà, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n mọ̀.
Allahumma amin.
Ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run.
Amin. Allahumma.
Tó mo wá dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ dòkítọ́rù. Inú mi dùn pé mo jóru ìjókòó yìí pẹ̀lú yín.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, alhamdulillah.
Mo jóru ìjókòó yìí pẹ̀lú yín, alhamdulillah.
Tó.
Tó, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run láàkì á dúró sórí bẹ́ẹ̀ pé subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk, wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Afa.
الله أكبر، الله.